Welcome to Japa Connect Channel.
Sister Tanwa, abẹ́ ti sùn. Ok.
Mo kí gbogbo ilé. Mi ò mo sùn tì. Ah, jápa, mo sùn tì.
Ah, wọn kò sí wọn sùn bí o.
Láti jọ́ Ah, kò sórun Moscow.
Mo ti fẹ́ já yín, mo fẹ́ já yín sókè tẹ́lẹ̀ ni.
Ẹ máa já mi sókè náà ni àjọ máa já pé àti ìwọ o, àti Nẹ̀yọ́ o, àti Isaac o, àjọ máa já papọ̀ sókè ní.
Àyẹ̀ mo ṣe ní ṣe ti sùn ni, ẹ máa ń sùn, wọn sùn bí o.
Ah.
Ẹ káàbọ̀ mà.
Mi ò lè sùn. Àkọ́kọ́ náà, mi ò tiẹ̀ gbọ́ sórí ọkùn yẹn, mo dé late torí sáré lọ iṣẹ́ So Ìrírí máa wò ó, mo máa wo gbogbo ẹ̀ ń bẹ̀.
Ẹ lọ wo ẹ lọ wo YouTube, ẹ máa wà ń bẹ̀, ẹ lọ subscribe.
Mo ti subscribe síbẹ̀ ni mo máa ń wò bẹ̀ tí ìrírí tèmi lèmi tiẹ̀ fẹ́ sọ, ṣùgbọ́n kí tó lọ síbẹ̀ yẹn, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orísun ibi tí ọ̀rọ̀ program yìí ti wá kò ní gbẹ láyéláyé. Bí Olúwa ti ń bẹ, tẹ́mi ẹ̀ wà láàyè, orísun ibi tí ọpọlọ tí Ọlọ́run fún yín láti gbé program yìí kalẹ̀ kò ní dọ́bà.
Àmín.
Mo sọ fún yín lẹ́ẹ̀kan lẹ́lẹ́kẹta, mo ní ọpọlọ ibi tí nǹkan mi mọ bí Ọlọ́run ṣe gbé ọpọlọ yẹn sí lórí pé kẹ́ gbé program yìí kalẹ̀, torí pé ṣe rí program yìí is small but mighty. To you it may be like a child play, but honestly, ó lágbára o. Èmi ti ń gbọ́ yín tipẹ́tipẹ́.
Ṣọmọ.
Mo dẹ̀ wá ń fi nǹkan kan dá yín lójú pé kò sígbà tí mo gbọ́ nǹkan kan, kò sí kankan nínú ọ̀rọ̀ tí mo gbọ́ ní program yìí, bóyá ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ni o, bóyá ẹ̀ ń sọ̀rọ̀ ni o, that I don't lie. I learn every day, every time. I'm over 60, but at the same time, kò sí kankan pé ọ̀rọ̀ kan náà sọ o, bóyá yẹ̀yẹ́ ni o, tí mi ò kọ́gbọ́n nínú ẹ̀, especially àwọn obìnrin wọ̀nyẹn náà tó máa ń sọ̀rọ̀ yẹn. Mi ò rántí orúkọ wọn bẹ́ẹ̀, mo rántí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Dr. Renny, Mr.
Isaac, ẹ̀yin àti Neyo.
Neyo, Mr.
Ẹ̀yà Ya, ẹ̀ yes, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Isaac.
Ọlọ́run á máa ràn yín ṣe. Ah, gbogbo bó dẹ̀ ṣe wù yín láti lè ra àwọn èèyàn lẹ́kún, ẹkún kọ̀rọ̀ sí yín náà, Ọlọ́run á rẹ̀ yín lẹ́kún, torí kò sẹ́ni tí ò nílò ìrànlọ́wọ́, kò dẹ̀ sẹ́ni tí ò nílò àánú Ọlọ́run. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣàánú, àánú tẹ máa ṣe tó máa kó bá yẹn, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ṣe o.
Àṣẹ ìlú.
Ṣé wá rí àdúrà kan lèmi tó fẹ́ sọ fún àwọn èèyàn pé ṣe rí àwọn tó máa ń pe àdúrà ní church yẹn àbí ní mọ́ṣáláṣí, mo fẹ́ kọ́ máa fàdúrà yìí sí pé ogun logun akátá. Mi ní pé wọ́n mi ní korúkọ yẹn mọ́lẹ́lẹ́ẹ̀kejì o, kó lè yé wa ní o. Ogun ogun ni. Tí èèyàn bá rí ogun ẹ̀, ogun wọn ó ju ogun tó ń léèyàn bí tíyàn ti ń bọ̀ lọ, àfẹni tó rí bá yọ. Èmi rò kódà mi ti bọ̀ nú ẹ̀ títí di bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo ti mú ọkàn mi lé wípé tó bá di ọdún tó ń bọ̀, ọmọ mi tẹ̀ tí ní kí n máa bọ̀ nílé, àgbà ti ń dé. So tó bá ti di ọdún tó ń bọ̀, gbogbo ibi tí Ọlọ́run bá ṣe dé, it's okay, I'm fine, I will live, torí pé mo tó bá ní pé èèyàn bọ́ ha, èmi bọ́ ha. Mo wọ̀lú yìí ní 2017 at age of 57. Ìgbà tí mò ń bọ̀, àwọn ọ̀rẹ́ mi kan ló kọ́kọ́ wá, èkejì náà wá. Ah, èmi náà bá gbéra, ok, yẹ kẹ́mi náà lọ bá wọn wo nǹkan tó ń ṣe ń bẹ̀. Bẹ́tẹ̀ ni kò sọ fún àwọn ọ̀rẹ́ mi yẹn, máa ń wá, wọn máa ń lọ níbẹ̀. Táwọn ọ̀rẹ́ mi yẹn, àwọn yẹn ní church, so wọ́n ní church, so wọ́n máa ní ìwọ òkúkú lọ dúró ẹ̀, mi dẹ̀ lọ́mọ kékeré mọ́ mi ò, so jẹ́ kẹ́mi lọ jókòó. Bẹ́tẹ̀ àwọn kan sọ fún mi pé kí n má lọ dúró, pé kí n máa lọ, kí n máa padà. Mo ní wo, ṣùgbọ́n mi ò regret pé mo dúró ṣá, torí Ọlọ́run wà láàyè. Kí ni wọ́n fàyọ ní pé ńgbà tí mo dé bí by 2017, mo tún jẹ́ èèyàn kan tó wá jẹ́ pé ológo ìwúwo àbúrò ìdẹ̀jọ, mo wà choosy. So tó bá ní kó mélèé wá, àkọ́kọ́ wò pé báwo la ti fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ wé yìí sí, à ń pò à ń pò. Ṣùgbọ́n tó bá mélèé wá, ó lè jẹ́ àwọn èèyàn kan tó máa help yín, àwọn èèyàn tó máa mú dé báyìí, gbogbo yín iwájú lè ti yọ, wọ́n lè mẹ́mìí ìdè, kó jẹ́ pé tó bá ti súnmọ́ mi báyìí ló máa ti rùn gbòòlà. Wọ́n ní ẹ ní wò yà mọ́mí, ẹ ní wò yẹn, ẹ ní láti wò yẹn, ah, nǹkan tó fẹ́ ṣe ọ̀rọ̀ nǹkan tó ẹ jọ̀ọ́, ṣé ọjọ́ kan ló máa gbà wá? Tó bá jẹ́ pé nǹkan tó yẹ pé láàrin ọjọ́ kan ni mo lè manage, ṣùgbọ́n tó bá jẹ́ pé kí ó máa jọjọ́ kan lọ, tó bá dẹ̀ kan, èmi á kanra o. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, mi ò ní fẹ́ kó sọ pé wá sọ pé òun ti gbowó tán.
Àbí kó wá dé àkókò kan, kó wá ní pé àfi tóun bá tó débì kan, tóun ò bá ti débì kan, òun ò ní ṣe mọ́. Nǹkan á ṣẹlẹ̀ o. Ah, torí oríṣiríṣi la ti gbọ́ o. Èmi tó wọ akọ àtìyàwó tó jọ wọlé, tí wọ́n máa ní kíyàwó máa ṣe, tó ti sanwó, ó ṣàmọ̀ pé nígbà tó bá dé àkókò kan tó máa ní kán wá, ni wọ́n máa sọ pé à, àwọn bá yarí, àfi táwọn bá délé ẹ̀ lè rí o. Àwọn ò ní ọkọ á máa ní ìwẹ́ ọwọ́ á di pé kọ́kọ́ máa wò ìyàwó pé à, kí ló fẹ́ ṣe, àti náwó sí i. Bí ojú wọn ní Yorùbá sọ pé tí ọkọ̀ bá kúrò nínú ìgbẹ́, I don't know, ọkọ̀ ò ní kúrò ńbẹ̀ ṣá, tójú bá kúrò ńbẹ̀, ọkọ̀ ò ní kúrò ńbẹ̀. So gbogbo kinní wọ̀nyẹn ìyẹn làwọn yẹn ń ṣe. Mo ní èmi ò lè ṣe o, ẹ má lọ tó yẹ pé kinní mo ṣáà ń bá rí àjò mi lọ. Gbẹ̀gbà tó máa di 2021, yá, ọmọkùnrin kan wá síbi tí mo ti gbé ń ṣiṣẹ́. Ó wá jẹ́ dúdú. Ah, ó wá lé wá síbẹ̀ ni. So kò wá sílé. Bó ṣe wá jáde báyìí, ló bá kọ̀ padà, ló wá pè mí pé ah, ìyáàfin lágbájá. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ǹjẹ́ mo ní ọ̀rẹ́ ọkùnrin? Ah, mo lé mi ò ní o. Ṣé kò rí pàgbàlagbà ni mí ni? Ah, ó ní mi ò ní kẹ̀. Ah, bí mo ṣe dáa tó yìí, mi ò ní. Ah, ah, ó tún wò mí báyìí, ó ní mi ò ní. Òun náà dẹ̀ wá jẹ́ àwọn, ó jẹ́ choice mi, torí èmi ò kí èmi mi ò ga. So mi dẹ̀ kí n láìkẹ́ tó yẹ pé àwọn àtàwọn méjèèjì à ní ju nǹkan tó máa páàkì sẹ́yìn ẹ̀yìn mọ́tò lọ. Tó bá tẹ̀ fẹ́ káwá, téèyàn bá tiẹ̀ ń lọ, wọ́n bá tiẹ̀ bójú wẹ̀yìn, wọ́n á tiẹ̀ rí pọ́kùnrin tiẹ̀ ṣẹ̀ ní ẹ̀ gbọ́n tí mo fún ara òkú òlẹ̀ tó tún wà lọ mú jájá lẹ́yìn méjèèjì, àtọkọ àtìyàwó, wọ́n máa ṣù irú gúdú sẹ́yìn truck ni. So ó jẹ́ èèyàn kan tó ga, ó dẹ̀ clean, ó dẹ̀ neat, gbogbo nǹkan, I mean, ó dára lọ́mọkùnrin. Àmọ́ wá ní mi ò ní o. Ẹ kọ́kọ́ lẹ́mí yẹn ti sọ fún mi pé ah, bóyá lè fẹ́ ṣe òyà títí à kò burú. Ló bá ní kí fóun nọ́mbà mi. Ìgbà tó dijọ́ kẹta, ló wá pè mí pé òun wà níbi tó ti ń ta oúnjẹ wọn yẹn, pé ṣé mo máa fẹ́ láti jẹ nǹkan kan. Ah, mo ní mi ò ń jẹ, mi ìdẹ́ ń jẹ oúnjẹ. Mo ní mi ò ń jẹ gbogbo oúnjẹ tó máa nínú wọ́n wú. Èmi tẹ́ pé gbogbo eléyìí tí mo fi tọ́lọ́run fi kẹ́ mi, mi ò wú, mi ò wú ní káàdì. Tó bá tiẹ̀ sọ pé èjì mi nìyẹn, wọn ò kí ń believe. Kò sẹ́yìn kan tó máa ń sọ èjì mi fún tó máa ń believe èjì ọjọ́ orí mi. Mo ní sọ, mo ní èmi kò sọ gbogbo yẹn. So mo ní mi ò ń jẹ oúnjẹ. Ah, ó níbi kí ni mo máa mu, ṣé kò ń ra mímu fún mi? Mo ní mi ò mu sódà kí tó kúrò lé mi. Ah, ọmọ oko lèmi, ẹ̀wọ̀n mi ìjẹ́ mo ìyàwó oúnjẹ jẹ̀díjẹ̀dí. Tó bá ní kòkè, mo ní the only tí mo máa ń jẹ ní fruit yàtọ̀ tó ń jẹ wa onírú fruit wá sọ fún un. Kódà ìṣe ló fi plastic bag ló fi gbé wá. Ok, nǹkan kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi nígbà tí mo kọ́kọ́ wọ̀lú yìí. Ọ̀rẹ́ mi tó mú mi bọ̀, tájọ́ ń bọ̀, àwa mẹ́ta ló kó dání. Ó mú èmi dání, ó mú one lady dání. Lady yẹn yàn tí ẹ mú Ọlọ́run kọ̀ fún yẹn lórí ọ̀fẹ́ ni, kò gbọ́ wá pa ẹ́ débi tó máa fìdí ìgò kọ kínní. Ṣùgbọ́n gbà tá a dé airport, tá a ṣe bọ́lẹ̀ báyìí, òun láti Houston láti dé sí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wò wá pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀rẹ́ mi sọ pé kálukú lọ ní ìlọ ẹ̀ níwájú àwọn arábí ni o, ká má tó papọ̀, torí pé ẹni tí ó fún wa ní ìwé ìpè, àdúgbò kan náà, àdírẹ́sì kan náà ni ó fún àwa mẹ́tẹ̀ẹ̀ta. So ká má bàa lò papọ̀, ká lọ sí kí lórúkọ ẹ̀. Ok, ọmọbìnrin yẹn, ìyẹn tiẹ̀ ti ó ti gba tí ó ti lọ́dún kan nínú ìwé físà tó fún un, bẹ̀tẹ̀mí sì fresh. Àṣà lọ bẹ́yẹn. Ọmọbìnrin yẹn náà kọ́kọ́ mú lórí láǹtà tí ń wò báyìí, tó ti rí pé ìyẹn òkúkú gbọ́, kò gbọ́ yìnbó, kò gbọ́ nǹkan kan. Àṣàdìpọ̀ ti pè àwọn arábí sí i. Èmi òkúkú débí rí. Mo bá wo ọ̀rẹ́ mi lójú lọ́ọ̀kan lórí láì pé ah, nǹkan ti ṣẹlẹ̀ o. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ̀n tèmi ni ẹ̀rọ dúró pa irú kí ni gbogbo dáadáa yìí. Ok, ọ̀rẹ́ mi náà wà lónìí ká tó fọ̀. Èmi wọ́n tẹ̀ pé mi, wọ́n tẹ̀ gbẹ́ mi rojọ́ kọ̀ọ̀kan, wọ́n tẹ̀ ju kíní kan bọ̀lẹ̀ ọkọ ni pé ṣé mo ní omi, mo ní ìdúró abẹ́ ní líkì ní no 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 gbàgbàgbàgbà. Bẹ́ẹ̀ mi ṣe mi ìtẹ̀mọ́ bí tí máa dorí kan, mo kàn wíńg sọ̀rọ̀ mi ní pé ọmọ bẹ́ẹ̀ mi ń sàlẹ̀ o. Ah, jápa adésàlẹ̀ sà lábájókòó ní gbogbo ẹ̀ ṣe rọ̀tìrọ̀tì náà wọlé nọ́mbọ̀ náà wọlé nọ́mbọ̀. Mi ni ẹ wá gbà mí, kí ni alágbájá ń ṣe ní òkè tí ò ti sọ̀kalẹ̀? Ẹni tó ń kó wa bọ̀, Ọlọ́run ní nọ́mbà ẹni yẹn tó wá fún wa yẹn, mo ṣàfihàn fa ibẹ̀ yẹn, mo ṣàfi pé ẹni yẹn pé jọ lágbájá wà lókè. À lọ́dẹ̀ ṣì wá ń bí pé à wípé ẹ̀yìn ní sùúrù o, wọ́n ti mú wọn o, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ lọ́wọ́ o. À mú bíi ti báwo, níbo ni mo mọ̀ tí mo fẹ́ yà sí, ọ̀tún àbòsí, èmi tí mi mọ̀ nǹkan kan bí ìgbà tójú èèyàn fọ́ ni. Ká má abáwọn àbẹ̀ títí títí gbà tó yá ní gbogbo airport dá páwó. Tó bá rí mọ́tò tó bá tọ́nà yẹ báyìí, wọ́n máa bọ́lẹ̀ lórí yá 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 yá, wọ́n wọlé lọ nìyẹn. Tí mọ́tò bá dé báyìí, wọ́n máa bọ́lẹ̀ ní súùtù ní gbágbágbá, wọ́n wọlé àtẹ̀wárí yọ̀ kọ̀ọ̀kan tó dídọ́ wọ́n ní ẹ wá gbà mí. Mo bá tún pé ẹni ẹ sì wá ń bẹ̀, ẹ sì wá ń bẹ̀. Tó bá gbé yín, wọ́n dá padà sí àjà, wọ́n ti dábọ̀ máa padà o. Mo ní dá padà kẹ́ ẹ̀. Mo bú sẹ́kùn ni. Ẹ wò ó, àfi bí ìgbà tí ọmọ bá ṣe aláìsí lọ́wọ́ ọ̀tá mi. Mo wá ń ké pé ah, nǹkan tó ti wọ nǹkan bí aago 11.
Mi wọ́n dẹ̀ ti fún wa ní ticket pé ká máa lọ sí, a máa wọ Greyhound wá sí Dallas. Ha, mo ní bo ni mo wá fẹ́ mọ̀, níbo ni mo mọ̀ tó ń jẹ́ bẹ̀? Mi ì tẹ̀ mọ̀ àti gbogbo àwọn ṣé ńgbà tí ó tẹ̀ ṣe rọ̀tìrọ̀tì àlè ní Nàìjíríà tá a fẹ́ bá sọ̀rọ̀ níṣẹ́, ó tẹ̀ tí wá dúró ti dago 11, gbogbo bẹ́ẹ̀ ti dá. Tó bá máa bọ́ọ̀lẹ̀, òyìnbó ló máa bọ́ọ̀lẹ̀, ṣe ló máa mú suitcase pápápápá àti. Mo wá ń sunkún pé mo wá pray pé, "Ah, ìwọ Ọlọ́run, kí ló dé tó fi jẹ́ kí n wá síbí? Kí wá ní kí mo ti fẹ́ ṣe báyìí?" So anyway ṣá, Ọlọ́run ṣá direct mi náà, torí ó kàn ní kiosk kan, ó ní kí n má kí mọ́, kí n lọ síbi kiosk. Mo lọ níbi kiosk. "Hello, anybody here? Hello, hi." Ẹ mi ò rí èèyàn kankan dáhùn. Mo ní kò séèyàn kankan. Ó ní kí n wo ẹ̀gbẹ́ ẹ̀ pé fóònù kan wà ń bẹ̀. Mi ò rí èèyàn kankan o, ẹ̀mí ọkàn mi ló ń bá mi sọ bẹ́ẹ̀ o. Mo wá gbé, ó ní, mo ní kí n gbé fóònù, nọ́mbà ni mo fẹ́ pè. Ó ní kí n gbé sétí. Mo ṣáà gbé sétí ń bẹ̀. Ibi tí mo ti gbé sétí, mo ti ń gbọ́ pé kíní kan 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 kan, gbogbo ìbú wọn mi kúkú gbọ́. Mo ṣáà gbọ́ taxi láàrin ẹ̀. Mo ní, "Yes, taxi, taxi, máa bọ̀." Ibi taxi ṣe dé, mo wá fún ní àdírẹ́sì pé bo ni mo ti ní, bo ni bọ́ọ̀sì tá a ti máa wọ bọ́ọ̀sì à. Ó ṣáà ṣe kinní fún wa. Èyí tí àjọ wà yẹn tiẹ̀ ti pé lé ẹrù lórí kíní, ó ti sùn. Oní kọ́ ló wà ń tàn bá ní pé aṣáàkóra wa ṣáà bá ṣáà ṣe Ọlọ́run ṣáà ṣe yẹn ṣá. So kí n máa fàyọ ọmọkùnrin abáṣà abábẹ̀rẹ̀, ká tó wí ká tó fọ̀, ó ti ṣe dáadáa gan, á ti wá á ti ní á ti ké.
Ọmọ Nàìjíríà ni àbí Àbí ọmọ bíbá yìí?
Mo ní mi fẹ́ pe orúkọ wọn àti bí dúdú ti bí ní Akátá.
Ọmọ bíbá yìí, ok. Àwọn ará bí, ok. Ẹgbọ́n yẹn.
Bẹ́ẹ̀ ni. La bá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ká tó wí ká tó fọ̀, bí wà ẹ́, àwọn ọmọ kéékèèké tí mo ní bíi gọ́dọ̀rà wọ́n ti sọ fún mi pé, "Ah, hey, àdúrà yín gbà, ọmọ mi, ẹ mọ nǹkan tọ́lọ́ ń ṣe fún yín o. Ẹ má yẹ kí wọ́n ẹ mọ̀ pé wọ́n ń gbowó o. Tó bá wọn kàn ń gbowó, wọ́n máa fẹ́ ṣàjì yín o. Ilé tó clean yìí, ah, ó tún wá clean ṣá, ó tún wá, ah, kí ni ṣe mọ̀?" Even àwọn ọmọ kéékèèké yẹn gan ṣe mọ̀, àwọn ọmọ gan ti fẹ́ máa jù sí pé, ah, ìyá tó bá lọ gọ́ra ẹ̀, tó bá lọ gọ́ra ẹ̀. Bẹ̀tẹ̀ mi ò tiẹ̀, mo ṣáà wò pé wẹ̀ fún ara ẹ̀ ló kọ̀ sọ fún mi. Ó ní àwọn náà mọ̀ pé tọ́ máa ti wá síbí báyìí, ipò máa ń gba owó ní pé àwọn máa ń mọ̀ pé máa ń wá pé àwọn kìnnì kan Áfíríkà pé bẹ́ẹ̀ tí wọ́n máa ń gbowó lọ́wọ́ wọn. Mo ní, à, òkè, ṣé o fẹ́ ṣé wọn náà máa gba owó ni? Ó ló tí o, ó ní mo nífẹ̀ẹ́ ni, ó ní mo gbowó lọ́wọ́, ó ní nǹkan tó bá ti gbowó, nǹkan tó bá ti fẹ́ kí n ṣe máa ṣe. Wọ́n tún ní kí n kọ́ o bó ṣe mo máa porúkọ mi o, tá a bá lọ sí kí lorúkọ ẹ o, kí n sọ fún o, torí ó ní láti mọ̀ o. Ó kọ̀ wà lórí bẹ́ẹ̀dì ìjọ kan fẹ́, ó kọ̀ porúkọ mi ni. Ah, ah. Mo bá bojú wẹ̀ ni pé, "Did you just call my name?" He said, ló bá rẹ́rìn-ín. "Did I get it?" Mo ní, "Okay, call it again." Ó ṣàtúpè é. Ah, mo ní ó ti tán, gbogbo Ọlọ́run fún ara ẹ̀ ti gbogbo èrò ọkàn mi nìyẹn. A ṣáà ṣe ṣá gbogbo láàrin ọ̀sẹ̀ 3 sí 4, ìgbéyàwó ti dúró. Wọ́n ní kí n kọ́kọ́ fi lọ àwọn agbẹjọ́rò, a lọ béèrè láwọn wọ̀nyẹn. Wọ́n ní kí n fún ní gbogbo ẹ̀. Mo béèrè gbogbo nǹkan tí mo nídìí, ó kó fún mi. Mo béèrè lọ́wọ́ agbẹjọ́rò yẹn, ó sọ fún mi pé ṣọ́nà ti lọ ẹ̀wọ̀n rí ṣá. Mo ní sọ bẹ́ẹ̀ pé ńgbà tó ń wà ní kékeré, ìyẹn ní nǹkan tó nǹkan fẹ̀sọ̀ ní ẹ̀gún nìyẹn, torí mo máa ń gbọ́ pé àwọn kan wà tí wọ́n ṣé ó lè ṣe é. Agbẹjọ́rò ọmọbìnrin yẹn dẹ̀ sọ fún mi pé à, ó ní ó lè ṣe é, wípé ẹni tó pààyàn gan fẹ́yàwó. Ẹ̀hẹ̀, mo ní fẹ́yàwó kọ́ o, ṣó máa lè ṣe nǹkan tí mo lò ó ní akílódé gbọ́mọ bíbà yìí ni nínú ẹ̀wọ̀n tèmi. A bá bẹ̀rẹ̀ ìrìn àjò, a ṣègbéyàwó, kò ju oṣù 6, agbalẹ̀ wọn náà láti gbalẹ̀ papọ̀. Ṣùgbọ́n ọmọ mi kan náà lára ọmọbìnrin mi obìnrin yẹn ló sọ fún mi gbà yẹn, ibi tí àṣìṣe ńlá tí mo ti gbé ṣe nìyẹn. Ẹ wò ó, ṣẹ́rí, ẹ ti sọ kinní yẹn lórí bíbá yẹn pé ṣẹ́rí ibi tí bàbá gbé dé sí àti information ó matter gan ni o. Ọmọ mi yẹn ló bá ní pé à, ilé tẹ máa gbà yẹn, ẹ̀yin nìkan kọ́kọ́ gbà, orúkọ yín nìkan kọ́kọ́ fi sí abẹ́ yín ló máa wà, ẹ má ṣe pé à, ẹ no, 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 kíní kọ́kọ́. Mo bá gba ilé, mi ò forúkọ ẹ̀ sí. Lẹ́yìn táwa gba ìgbàlẹ̀ tán tó tó bí oṣù 3, àjọdáwọlé ni o, àjọdáwọlé yẹn ni. Ọmọbìnrin yẹn náà ló bá wa lórí online, èyí tó súnmọ́ tòsí ibi tí mo ti gbé ń ṣiṣẹ́. Àjọ wálé yẹn ni, àjọ sanwó lé ni, àjọ pín owó yẹn dọ́gbadọ́gba. Òun wá owó tèmi náà, owó tèmi ni, kì í ṣe pé mo gbà á. Àṣà ń ṣe bẹ́ẹ̀ yẹn lọ. Ìgbà tó wá yá, àṣà kójú oṣù 6 lọ, kójú oṣù 6 lọ, bó kàn ṣe pè mí jọ́kan nìyẹn pé òun kọ́ o, òun ti wà lẹ́wọ̀n, wọ́n tẹ̀ pọ́ ti ń gbé òun lẹ́wọ̀n. Mo ní ẹ má má ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ẹni sùúrù. Mo fún Madam Táwa láàyè because tension d ti wà lára tèmi. Mo fẹ́ gbọ̀n dànù. Ó bó dẹ̀ tí ń gbọ̀n dànù, ṣe pé mo ṣẹ̀ lẹ́yìn látàárọ̀ ni. Ó pè yín pé òun wà ń bo.
Ẹ̀wọ̀n. Mo ní ah ah, Lórí mo Kọ́kọ́ rí aago mi náà, aago mi kọ́kọ́ ń dún.
Lẹ́yìn lẹ rán lọ sẹ́wọ̀n.
Gbàtà aago mi kọ́kọ́ ń dún, mò ń rí ẹ̀wọ̀n lórí ẹ̀. Ah, mo ní ẹ̀wà gbà mí, níbo ni màá gbé gbà láti bo síbo? Ọlọ́run máa ṣàánú mi kẹ, ẹ̀wọ̀n bíi ti bó.
Ẹ̀yin náà mọ̀ ẹ́ pé ìgbéyàwó pàjáwìrì ẹ̀ náà ṣe, ṣẹ́yìn gan mọ̀ fúnra yín?
Mo mọ̀.
Ẹ ò ẹ mọ̀.
Wọ́n ní pé kó má ká ṣàlè tètè ṣe, kó ṣàlè tètè, ká ṣàlè tètè bọ́ sí, ká lè tètè gbé. Mo mọ̀ pé gbẹ̀gbẹ̀dáwìrì náà ni, torí wọ́n ló yẹ kó tó bí oṣù 6 bẹ́ẹ̀ tí òun gbọ́ fún ara. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé àwọn ọmọ yẹn náà kọ́ mi pé ó lè fẹ́ kí sí yín o, ó lè fẹ́ fọwọ́ yín o.
Ẹ má pa mí Ọlọ́run. Ẹ má pa mí.
Wípé you know this is wrong, Mr. John, I don't like that, I don't like that.
Ẹ má bínú, ọ̀rọ̀ ẹ̀ ṣẹ́rí Mr. Tawa.
Ẹ dẹ̀ rẹ́.
Inú mi tiẹ̀ ti ń dùn. Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín pé ṣé ní brother o, bóyá ọlábùrọ̀. Nígbà tí mo gbọ́ ẹ̀wọ̀n, mo ṣí kámẹ́rà ni. Nígbà tí mo gbọ́ ẹ̀wọ̀n.
Mo bá wò pé ah, ah, mo ṣáà rí prison bí bó o ládùúgbò bo nígbà mi ìtẹ̀ kọ́kọ́ gbé kọ́. Nígbà tí mo wá gbé báyìí, ló bá ní àhẹ́ yẹ̀bẹ́ ẹ mọ́tò ẹ kò yẹ, torí mọ́tò mi ló gbé jáde. Ẹ mọ́tò ẹ kọ ẹ òun máa kọ́ bí tó bá lọ gbé òun kíní kan ti mú òun lọ sẹ́wọ̀n o, ẹ̀wọ̀n bíi ti bó o. Mo dẹ̀ ń gbé, mo fẹ́ ṣe ọjọ́ bí mi, ó kù bí ọ̀sẹ̀ 2, 68 dẹ̀ ni táwọn ọmọ yẹn tó ti ń bá mi kúrò tí níta ti ń palẹ̀ mọ́. Kí ló ń ṣe ẹ̀? Ah, àwọn ọlọ́pàá bá ṣàgbá kínní, mi ṣáà ní bá sọ̀rọ̀ mọ́. Ó bá ṣàní nọ́mbà yẹn ni máa pè. Ah, kò burú. Bàbá ṣà lọ síbi ọmọ bá pé ẹnìkan, ẹjọ́ bá mi tẹ̀lé tẹ̀lé mi, bẹ́ẹ̀ kọ́ mú mi lẹ̀, torí ká ní Nàìjíríà ní bẹ́ẹ̀ yẹn ń sì tọ́kọ ẹ bá ti lè ṣe àṣemáṣe bẹ́ẹ̀ tó ti lè jẹ́ kó fi mọ́tò ẹ ṣe àṣemáṣe tó ti wọ́n máa wá kọ́kọ́ nà ọwọ́ ìyàwó yẹn. Àgàgà tó bá lọ dá wọn ní à ìwọ ló ń kówó fún, ìwọ ló rán níṣẹ́ dé torutoru, ìgbà tí ìgbà mú ni tiẹ̀. Wọ́n máa ní pé orí pé náà pé wọ́n lè ṣe bẹ́ẹ̀. Ẹni yẹn ṣàtẹ̀lé mi lọ, kú mi yẹn mo ṣàtẹ̀lé mi lọ. Ok, adébẹ̀ wọ́n ṣàgbé mọ́tò, wọ́n kó gbogbo kinní, èmi àwọn ni mo ṣàtàrí síwájú, àṣàgbà mọ́tò wálé. Ló wádìí kó máa pè mí. Ah, along the line, kò pẹ́ sígbà yẹn ló bá pè wá fún àbẹ̀wò. Ṣe nígbà tí mo tiẹ̀ kọ́kọ́ lọ wò níbi tó gbé wà ní, mo sunkún tó yẹ pé àánú ẹ̀ ṣe mí pé ah, ìwọ ọmọkùnrin yìí, àṣé kò tiẹ̀ nítumọ̀ sáwọn. Òun náà sunkún o, bó ṣe kọ́kọ́ lọ ní "I know, I know," òun sorry, òun mọ̀ pé òun ti disappoint mi, òun ti. Mo dẹ̀ rí kinní yẹn o, torí ìmùkú drug yìí, ògùn olóró yìí ti pọ̀ jù. Mo dẹ̀ rí, mo ní wàá rí nínú ọgbà ẹ̀wọ̀n, ibi iṣẹ́ ni mo wà tí mo ti rí, mo dẹ̀ pé báyìí tí mo dẹ̀ ń sunkún.
Madam Táwọn ṣé during winter ní àbí summer?
Má?
Torí ó lè lọ fún vacation fún winter.
Èwo tún ni winter, èwo tún ni summer?
Àná wọ́n máa ń lọ fún vacation náà ẹ̀wọ̀n ní winter.
Kò burú. Ẹ máa wà.
Ó lè má fẹ́ sanwó iná àtowó omi.
Lórí kíni? Tọwọ́ náà tó wo mi ń bò.
Ẹ máa gbọ́, ọ̀fẹ́ ni lẹ́wọ̀n mọ́ mi. Ọ̀fẹ́ ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Eléyìí ò ṣe bẹ́ẹ̀, eléyìí ò ṣe, kì í ṣe pé sọ ìgbà yẹn, kódà ó tún wá rí iṣẹ́, 1,000 ló ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Kẹ́mi tó sanwó ilé tèmi àbówó náà mi gan tiẹ̀ ló máa kọ́kọ́
Ìgbà tẹ́lẹ̀ ń sunkún mọ́ mi, èmi kọ́kọ́ rò pé bóyá ẹ lóyún sí period yẹn ni, ẹ ló jẹ́ kí n máa rẹ́rìn lẹ́ẹ̀kan.
Ẹ máa lóyún sí period yẹn.
Ó ti wá fún ẹ pé èmi tiẹ̀ ti tẹ̀lé yín, ẹ má máa pa èmi lẹ́rìn. Mo ti tẹ̀lé, èmi ti follow yín.
Nígbà tí mo ní pé
Mo ti follow yín.
Èmi náà follow yín mà, God bless you ma. Nígbà tí mo sọ pé yàn pé mo ní mo fẹ́ ṣe 60 okùn ọjọ́ 2 tẹ́ni bóyá mo ti lóyún. Anyway,
Mọ́mì, there is nothing God cannot do. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe, á ṣe yóò wù mí.
Lè jẹ́ surprise declaration
A ṣe bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀, a ṣe bẹ́ẹ̀ fún yín. Kí n tó wá sí Nàìjíríà, mo ti ní grandchildren bíi méje.
Ẹ lè fẹ́ surprise wọn I am
Ẹ̀yin náà lè máa ṣe bẹ́ẹ̀. Wọ́n á ní grandma fẹ́ ṣe party, wọ́n wá máa ń kàrá nàìjíríà. Ẹ fi mí lẹ̀ o. Ẹ ṣé gbọ́jà, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ o, ká má dáwọn èèyàn dúró o.
Yín lọ jàre. Ẹ bá wa já yẹ̀mú jẹ́ kó bá lọ power tap ní kìíní, kó máa power tap nísàlẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ má bàa sórí jẹ.
Kò yẹ so mo bá
Ẹ yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kò yẹ yín sì, mo wá ṣáà mo bá ọdún 4 náà fún un. Ó tiẹ̀ inú ẹ̀ tún dùn torí nígbà tó fún ní lọ́ọ̀yà, ó ní kí n bá òun bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀. Ọdún 4 náà fún un. Ó ní òun mọ̀ mo yẹ ṣe o.
Kí ló ṣe gan Kí ló ṣe?
Oògùn olóró.
Náà ká mọ́ lọ́wọ́.
Àti
Ókè.
Bẹ́ẹ̀ ni, ó tún wá ń bá wọn wà níbi tó ti gbé ń tà. Gbogbo ọ̀rọ̀ bá di pẹ́lú ó wọ́n mú ó mú ó tún gba níbi tó ti gbé wà lára àwọn tó ti jọ ń tà. Bọ́rọ̀ ṣàṣe di wẹ́lú nìyẹn. Anyway, wọ́n ṣàfún lọ́dún 4 ṣá.
Wọ́n dẹ̀ ti pè wá, kò ju wọ́n pè wá fún àbẹ̀wò.
Ah.
Lọ́ọ̀yà wa sọ fún mi pé kò sí nǹkan tá a lè ṣe, ó ní àfi kí n lọ fún VAWA. Ok, ta ló máa bá mi gbà tí yẹn máa sọ, ó náà máa gba 10,000. Àwọn tó máa ten kí ni, níbo mo ti fẹ́ kò yẹn? Ó ní tàbí kẹ̀kẹ́ ní sùúrù kò dé. Àwọn kan dẹ̀ ní pé wọ́n tẹ̀ ní ìkọ́ tiẹ̀ ní pé wọ́n ẹ̀hẹ́n ẹnì kan wá sọ pé wọ́n máa ṣe fún mi. Ẹni ẹ̀ wọ́n wá sọ pé mi bla another lawyer ìyẹn ní pé wọ́n máa ṣe, wọ́n máa waive ẹ̀, wípé yẹn gbọ̀ngàn ló máa fi yá ẹni ẹ̀dẹ̀ ní bẹ̀tìgbà tí máa fi rẹ́ ni ó ti fẹ́ close àṣà àti gbogbo wàhálà yẹn ṣá gbùrùgbùrù. Wọ́n lọ fún ní kinní lẹ́wọ̀n. Ó kọ̀wé pé nítòótọ́ olólùfẹ́ òun ni, ìyàwó òun ni o, gbogbo nǹkan pé òun lòun ṣàṣemáṣe tóun wà níbàyí, pé gbogbo nǹkan tó bá ní fẹ́ fóun kóun ṣe, òun máa ṣe o, pé ìyàwó òun ni òkú ṣe kinní kankan pẹ̀lú gbà wo. Àwa lọ síbẹ̀, wọ́n dẹ̀ fẹ́ ṣàánú mi, ṣùgbọ́n ńgbà tí ó jẹ́ pé a fi orúkọ ẹ̀ sí ìwé ilé, ìmọ̀mọ́ra, greediness Nàìjíríà ṣe mọ̀ pé ńgbà tí ó ti dé after 3 months yẹn, mo wá padà lọ fi orúkọ ẹ̀ sí, ṣùgbọ́n orúkọ ẹ̀ ò sí. Ó náà pé èyí àta tó bá èyí ẹ̀ bá expire lórúkọ ẹ̀ máa ṣe lè wọ ìwé tí ò bá tá àwa rí proof kankan, no evidence. The only thing ta ní ni ìwé iná àti car insurance tá a jọ ń lò. Ó tán, ó tán.
Ẹ ní bank account.
Gbogbo yòókù kò sí nǹkan tá a lè fi prove. Ah, ó náà òun ò tiẹ̀ gbogbo ìgbà yẹn náà àṣe bá àṣe àlóṣù bàbá àlóṣù 6, oṣù 6 lẹ́yìn tá a ṣègbéyàwó ni kíní yẹn ṣẹlẹ̀. Èmi mo sọ gbogbo nǹkan tá a fi gbé gbogbo kíní wọ̀nyí náà láàrin oṣù 7 ni àtàpàdé o, àtàṣègbéyàwó, gbogbo drama drama láàrin oṣù 7 ni.
Ìgbéyàwó Pàjáwìrì náà sọ nínú comment section.
Bẹ́ẹ̀ ni, ìgbéyàwó pàjáwìrì náà ni àgbàtẹ́ pé àní láàrin oṣù 3 sí ọ̀sẹ̀ 3 sí 4 àti ṣègbéyàwó, àti gbòòrò ká ti lọ kíní àti gbéwèé wọlé, gbogbo ẹ̀ náà ti dúró, ara ìyá náà ti ta kébékébé kébékébé. Ọ̀gá mi tẹ̀ máa fi ń ṣe yẹn bí iṣẹ́ pé bó tẹ̀ máa gbàgbó bá tiẹ̀ ní ṣe gbélé baby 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 tó tiẹ̀ ń pè yìí lásán, ìyẹn gan máa tiẹ̀ jẹ́ kí orí ìwọ náà máa tiẹ̀
Ibi tó gún gbà wọlé nìyẹn.
ọdún mo ti àwọn dẹ̀ Àwọn dẹ̀ mọ ẹ̀dẹ̀ wá mọ ìfẹ́ original, àwọn mọ ìfẹ́ original ṣe ọwọ́ láti kọ̀fẹ́ àwa kọ̀ dàrú ní Nàìjíríà ni.
Ibi tó gún gbà wọlé nìyẹn bí baby ni.
Ó máa máa gbé ẹ gẹ̀gẹ́, ó máa máa gbé ẹ gẹ́gẹ́, ó máa máa bó bá ó máa máa lọ́mọ ẹ tó máa máa ṣe baby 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 baby, I love you so much. Gbogbo yẹn náà ni màmá náà wò pa tó àlùwà àdàwà dúpẹ́ o. At the end of the day o, a padà rí love love pé o ní Amẹ́ríkà.
Ọdún ní wà Ọdún ní wà mọ́ wà mọ́.
Àmọ́ pé wàhálà ni. Ẹ mo mọ̀ pé ìyá sọ yẹn lọ́rọ̀ kan ṣá, àṣà gbogbo kíní yẹn ṣá lọ anyway. So ó ṣàṣọdún 4 yẹn, èmi wá ń dòde, mo ń dòde. Nígbà tó kú bí ọdún kan, màá lọ wò ó níbẹ̀, màá lọ wò ó, màá fowó ránṣẹ́ sí i, màá ṣe gbogbo kò tiẹ̀ sẹ́ni tó wà níbẹ̀ yẹn tí wọ́n wá ti rí, wọ́n ti mọ̀ pé ìyàwó ẹ̀ Nàìjíríà wife wọ́n ti ó ti wá kọ orúkọ mi bẹ̀ báyìí. Tẹ bá rí yín sí gàdàgbà gàdà báyìí ló kọ orúkọ mi sí ọwọ́ ẹ̀. Gbogbo yẹn ń dùn. Nígbà tó wá kú bí ọdún kan tó máa jáde, ọ̀rẹ́ mi kan wá náà ní similar experience, ó wá lọ tú kí lorúkọ ẹ̀ VAWA yẹn. Ẹni tó wá bá ṣe ò kì í ṣe lọ́ọ̀yà rárá, bọ̀dá kan báyìí bíi tí tọ́nà aláàánú kan báyìí náà ni. Ó dẹ̀ ṣe, ó kàn gba gbogbo nǹkan tó fi ṣe bóyá lójú bóyá bíi 3,000 lọ. Ìwé iṣẹ́ ọdún 5 dẹ̀ jáde, parole náà jáde. Ló bá fi mú ẹni yẹn. Bí èmi náà ṣe gbìyànjú nìyẹn, ní tẹ́tẹ́ bá bọ̀ sí, ló bá bọ̀ sí. Mo kọ́kọ́ sáré lọlé náà. Ọdún 7 tí mo ti fọ ọmọ mi lẹ̀, mo kọ́kọ́ sáré lọlé náà ní ìṣe òjijì o. December náà, towards end of the year ló dé sí. Ticket mi bóyá bíi 4,000 ni mo rà, mí tiẹ̀ mind pé màá lọlé eléyìí náà. Mo kọ́kọ́ lọ pẹ̀lú parole pé ṣé mo ti wá close, ká ní mo ti ṣe níbẹ̀rẹ̀ ni màá ti da bọ̀bọ́ yẹn nù. Then mo tún wá wo gbogbo àwọn nǹkan tó ṣe fún mi nígbà tó yẹ pé ó yẹ kó gbowó. Tó bá béèrè owó lọ́wọ́ mi ńgbà yẹn, ó lóun ò gba owó. Gbogbo tó fi lọ yẹn náà, ó ń bá mi sanwó ilé. Gba mo máa ń gbọ́ pé à wọ́n ò ní bẹ́ẹ̀ sanwó ilé o, wọ́n máa béèrè owó lọ́wọ́ ẹ ní o, wọ́n máa ṣe kíní kan ní o, wọ́n máa wo owó drug bẹ́ẹ̀. Kò ṣe gbogbo ẹ̀ pẹ̀lú mi rárá, kò tiẹ̀ ṣe àtọ́ làtọ́ tó fi lọ. Mo wá wò pé after all náà gbé kó tó di pé ìyẹn ṣẹlẹ̀, wọ́n ti kọ́kọ́ fún mi lọ́dún 2 kó tó pè wá. Ìgbà tó ọdún 2 yẹn tó wá laná yẹn, wọ́n fún mi lọ́dún 2 àtiwé iṣẹ́ àti ọdún 2 ó wà lánà. Ìgbà tó dẹ̀ ti laná tí wọ́n dẹ̀ ti deny ti bí, ó wá ti di square one. So kíní yẹn ló wá jẹ́ kí n padà lọ ṣe ti bí VAWA yẹn ṣá. Ìgbà tó dẹ̀ fi máa dé báyìí, owó tán fún báyìí mi ì lọ gbé, torí mo ti rí pé ọkọ mi ti wá sí pé wẹ́ bóyá mo lè máa bá yẹn lọ. Mi ò lọ gbé gbẹ̀tú bá dé báyìí, Ó wọ̀ sí o, mo ti wà ń bẹ̀ báyìí o. Gbogbo lọ́fúlọ́fù yẹn, ó wá bẹ̀rẹ̀ wèrè tó yẹ, ó wá mú kínní ní ojú pálí. Ó wá dé stage kan tó jẹ́ pé ẹ̀rín máa ń dùn yàn o. Ó wá dé stage kan tó jẹ́ wípé ah,
Ẹ máa kópa bẹ́ẹ̀ náà ni.
Nǹkan tó sọ nìyẹn o. Ó tẹ̀ dé, mo tún ti mo tún ẹ wá mo tún mo tẹ̀ tún wá kọ, mo tún wá lọ, mo ti lọ jáwé ìkọ̀sílẹ̀, mo tún lọ jáwé ìkọ̀sílẹ̀.
Ẹ máa kópa bẹ́ẹ̀ náà ni.
Ẹ ọkọ̀ tó fẹ́ pa mí.
Àìbá má sì yẹn.
Arúgbára mi ni mí. Kí má ṣe kí ni wọ́n tẹ̀ tí ní mi nídìí ẹ̀ mọ́ nígbà tí mo ti lọ ṣe kíní báwà síbí tó ti fún mi lọ́dún 5. So mo ní láti lọ jáwé lé nígbà tí mo nísìnyí tí mo àtẹ̀wá tó wá lọ kọ́ lẹ́yìn. Ó ní ìjọba ṣe tiwọn ni o, ó ní àfihàn àtìyáwó o, àfi tí kú bá máa pa wọn. Ó ní kò sí nǹkan kan, ó ní kò sí nǹkan kan, ó ní kò sí onítọ̀hún. Ọjọ́ tí mo gbìyànjú kó fẹ́ pọlọ́pàá báyìí, ó wọ́n ti ta ní pọlọ́pàá dà.
Ó ti di woro sí woro, orí ló máa pọrùn, ọrùn ló máa porí.
Bó ṣe ó ní ọlọ́pàá dà, ó ní ibo ló fẹ́ mú un lọ, ó ní sẹ́wọ̀n tóun wà fún ọdún bíi 25. Bẹ́ẹ̀ ni, ó ní òun tóun wà lẹ́wọ̀n fọdún 25. Ó ní ó dà pé mi ò mọ̀ òun ṣá. Wọ́n tó bá mú tó wò fọ́kàn mi, ó ní kó bá bọ̀. Wọ́n tó bá mú un lòun máa padà. Ó ní kò sí, ó ní wàá gba mọ́tò ẹbí wọn á tún gbẹ́.
Bóyá yìí náà dẹ̀ máa ń gbé débẹ̀ dáadáa.
Ah, irú ọ̀rọ̀ wo tún lè wá sọ báyìí torí Ọlọ́run nígbà tí ìyẹn sọ pé arúgbó lòun.
Ó ṣòro fún ọkùnrin bí
Mọ́mí. Mọ́mí ìsúnì.
Bóyá bí tẹ́ máa ń gbé dé kò mọ̀ pé òun lè débẹ̀.
Wọ́n máa ń gbé débẹ̀ tẹ́lẹ̀ ni o.
Ibi ẹ̀sìn mi dé yóò mọ̀ pé mo lè débẹ̀
Ẹ fi ṣe tata, ẹ jẹ́ kó sọ sórí wọn o.
Pé mo lè débẹ̀ o.
o.
Ẹ jẹ́ kó sọ sórí wọn o.
Kò yé yín, ìyẹn ní ibi tí mo wá há sí wá nìyẹn báyìí. Mo pọ̀ ọlọ́pàá kan.
So kí ni kí ni gọ́ọ̀mẹ̀ntì fún yín báyìí?
Ìyẹn ó tẹ ó lọ síbi àdúgbò wa tó ti máa ń ra kí lórúkọ ẹ̀ tó ti máa ń ra ọtí.
Ìwé wo lẹ wà lẹ ní lọ́wọ́ báyìí?
Parole àti wọ́n fún mi ní parole àti VAWA ọdún márùn márùn.
Wàhálà ti máa mú àwọn. Kí ló wá dé tẹ́lẹ̀ fẹ́ padà sí Nàìjíríà?
Ọdún 5, VAWA ọdún 5. Mi ò lè gbé ìgbé àti ilé yìí máa lọ. Àkọ́kọ́ náà, mi tí bá fẹ́ kúrò níbí báyìí, mo fẹ́ lọ kí n lọ sí relocate síbòmíì, mi ò ní strength yẹn mọ́. Mo ní ẹsẹ̀ kò yọ mí lẹ́nu, ẹsẹ̀ nǹkan kò ṣe mí o. Bẹ̀tí ń sìn yín gbogbo wàhálà Amẹ́ríkà, torí mo ti kọ́kọ́ ṣiṣẹ́ onídùúró. Ìgbà tẹ́mi náà kọ́kọ́ dé yẹn, mo ṣiṣẹ́, mo fàṣẹ ọdún 3, ọjọ́ 4, mo ṣiṣẹ́ ní kóòrùn, ṣiṣẹ́ nígbà, ṣiṣẹ́ láwo. Ẹsẹ̀ kan tí wọ́n á yọ mí lẹ́nu, ẹsẹ̀ òsì yẹn máa ń yọ mí lẹ́nu tó máa ń tó yẹ pé mo ṣe wà yín sìn. Ibi iṣẹ́ tí mo wà, bíi pé mo ti pẹ́ níbi iṣẹ́ ìgbọ̀ngàn náà ṣe ti fi jì mí. Tí mo bá dúró 10, 15 minutes nísìn, tí ẹsẹ̀ yìí bá mú mi, kò ń ṣe orúnkún o, kì í ṣe arthritis o, ẹ̀yìn ẹsẹ̀ báyìí tó bá mú mi báyìí.
Àgbà náà ti dé, àgbà ti dé.
Àgbà
Àgbà ti dé.
Ẹ bọ̀ wọ́n ń ṣe àgbà wo ní 60 something?
Ẹ ṣe bẹ́ẹ̀ ni.
She's only 60 something. She's very beautiful woman.
60 ni wọ́n nà, ṣebí 60
Something
She's only
Yes ma.
something sọmọ kékeré o.
60 something. Yeah, wọ́n ń ṣe àgbàlagbà o, wọ́n ń ṣe àgbàlagbà.
Àgbà
No, 60 something sọmọ kékeré o.
Ẹ wo ẹ lóra yín dáadáa ni wọ́n dẹ̀ lóra wọn dáadáa.
Something sọmọ kékeré.
She's a beautiful woman. Wọ́n lóra wọn dáadáa.
Ah.
Wọ́n lóra wọn
Body
Thank you ma.
dáadáa.
lẹ́ ń wò, body lẹ́ ń
Ẹ lọ wò wọ́n.
Thank you ma.
wò, tó wà nù ń kọ́ ẹ wẹ́ ẹ́ńjìn ti wíà, body lẹ́ ń wò, ẹ́ńjìn ti
Kò yẹ yín.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
wíà.
HOD, Western world system ló sọ 60 years pé kí èṣe àgbàlagbà kọ́lọ̀ mọ́ fún yàn dààmú.
Bẹ́ẹ̀ I understand. Yes, I understand.
60 years, ó ti yẹ kéèyàn máa sinmi tọ́lọ́ bá bùkún rẹ̀.
No.
Yes.
Àwa ò lè sinmi o.
Yes.
Ah, àwa máa ṣe wọ 90 ni o. Kí lè ń sinmi fún?
A lè sinmi o.
Ìsinmi wo ni? Èmi máa ṣe wọ 90 ni o. Kí ló ń
Last last last
Ah, Ọlọ́run á
jẹ́ sinmi?
month mo
Kí ló ń
fún yín ṣe.
Last month mo 66, ṣùgbọ́n láyéláyé kò sẹ́sẹ́ tó tiẹ̀ lè believe yẹn, ẹ gbàgbé.
jẹ́ ìsinmi?
Mo yẹn lẹ́sẹ̀ dùn mí gan, èmi ò kàn fẹ́ ṣe, èmi ò kàn fẹ́ ṣe wàhálà, àbí mi ò fẹ́ ṣe wàhálà, ṣùgbọ́n
Picture yín mo ti yẹ̀ yín wò. You're very beautiful. You're a beautiful woman.
Ẹ lè move lọ síbòmí
mi ò fẹ́ ṣe wàhálà
No,
tí bàbá yẹn ò ti
mọ́.
sẹ́rí, hello, hello, sẹ́rí, body lẹ́ ń wò, ẹ́ńjìn ti wíà.
máa stress.
Èmi gan tẹ̀ tí ń fi lára mi torí pé àwọn nǹkan tí máa ti mo kí tó wá láti Nàìjíríà.
Ẹ́ńjìn body lẹ́ ń wò. Ẹ tí body bá sì da, ẹ́ńjìn ti wíà.
Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí gan, bọ̀dá tó sọ̀rọ̀ yìí gan, ẹ̀yin gan ti tán. Ohun ló ń gbọ́, ohun yìí ló ń gbọ̀ yẹn. Ohun yìí ló ń gbọ̀ ní èyí tẹ́ wà. Ẹ̀yin gan ti tán. Ẹ ti wọ demurrage.
Àwọn ẹ̀mí
Ẹ ti wọ demurrage bẹ́ẹ̀ ṣe wà.
ẹ ṣe Agbìyànjú.
Ẹ̀yin gan ti tán bẹ́ẹ̀ ṣe wà.
Agbìyànjú.
Ẹ ti tán. Ẹ lọ wá bí kọ́ sí.
Àti ẹ̀gbìyànjú.
Ẹ̀fìyẹ́lẹ̀ jàre, ẹ̀fìyẹ́lẹ̀.
Àti ẹ̀gbìyànjú at 69.
Gbogbo wa náà ni ẹ wò ọ̀ká tí òní tó ṣe kókó mbẹ, ẹ tiẹ̀ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìmọye àwọn tí ò tó wa náà yà to the glory of yà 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 yà, àìmọye àwọn ọmọ kéékèèké bẹ́ẹ̀. Tí nǹkan tí mo fẹ́ lọ, tí mo fẹ́ padà ní wípé àkọ́kọ́ náà, ṣẹ́rí ọmọkùnrin tó takú bí ọmọ aláǹda yìí, bí mo ṣe fẹ́ lọ leléyìí, tọ́lọ́ bá fún mi lórí ọ̀fẹ́, torí sìn ó dà pé 2024 àwọn ni mo bẹ̀rẹ̀ kinní yẹn, so ọdún 5 dẹ̀ ni. Tó bá máa di next year, bóyá ó ṣeé ṣe kí ewé tí mo bá rí ewé láti máa lọ máa bọ̀, máa lọ síbòmíì.
Tàbí tí má tiẹ̀ máa padà, tí má tiẹ̀ kọ́ lọlé, tí mo lọ lóṣù 6 tí mo sọ fún pé
Ẹ jẹ́ kéwé yín jáde ná, ẹ má lọ pẹ̀lú pàrọ̀ o. Ẹ gbọ́.
Ó ti sú mi, ó ti sú mi, ibi ti sú mi.
Ẹ má lọ pẹ̀lú pàrọ̀ o.
Jẹ́ kí Trump kúrò lórí oyè náà.
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kó bàbá yìí lọ ná.
Èmi lè understand yín better because not everyone ló máa understand yín.
Ó ti sú mi.
Mọ̀jàmọ̀ṣá lákìkanjú. At the end, we lose people every day because they don't have options. When you have options, wàá máa jà, wàá máa sá, o kàn ní dúró sójú ìjà lásán, because a Western world system, ó dàbí ìjà ni. Ẹ jẹ́ kí bọ̀bá yìí kó bẹ́ẹ̀ tán, kẹ́ wá activate nǹkan tẹ́ fẹ́ máa ṣe is a nice thing for your age. Some of us àfitọrọ is a nice thing, it's not a bad thing. So for you, even ẹ báwa máa sọ pé oṣù 6 níbí, oṣù 6 lọ́hùn, ó tún máa mú ẹ̀mí yín gùn bẹ́ẹ̀ ṣe fẹ́.
Bẹ́ẹ̀ni.
So, but ẹ jẹ́ kí wèrè tá ẹ fi sí White House yẹn, ẹ jẹ́ kó kú ọ̀nà.
Ẹ má lọ pẹ̀lú pàrọ̀. Ó yẹ ṣí microphone yín kẹ́ round up. Sister Nawa, ẹ ṣí microphone yín kẹ́ ẹ round up. Jẹ́ send the request. Ẹ ṣí microphone yín mà. Mr. Isaac, ó yá, ẹ mò ń bọ̀. HOJ a ṣì wà lórí Sister Tanwa, ó dà pé wọ́n ti.
Bóyá wọ́n busy. Yeah, as Neyo rightly said lórí ọ̀rọ̀ age, to be honest, àwọn age tó yẹ kéèyàn ti ó ti sinmi iṣẹ́ náà ni wọn kéèyàn sinmi làálàá, kọ́lọ́run kó fún wa ní ìfọ̀kànbalẹ̀. Tí kò bá ṣe pé bóyá irú system ta ní láfíríkà, irú mummy wa tá à ń wá yìí, ó yẹ káwọn náà ti wà ní retirement wọn kọ́ máa enjoy life wọn. But come to think about it, the system ta find ara wa ló fà á. But the only thing náà ni kéèyàn strategize ara ẹ̀, kéèyàn dẹ̀ mọ nǹkan tó ń ṣe. As Neyo rightly said, tí bàbá yìí bá lọ, àdúrà là ń gbà ní November tá a bá ṣe midterm election. Ẹ̀yin tẹ́ dẹ̀ ní right àti vote tẹ́ ń gbọ́ mi, let me seize this opportunity to tell you, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ vote tẹ́ bá ń gbé lamẹ́ríkà o. Ẹ try, ẹ já vote, bó bá tẹ̀ jẹ́ Republican níyìn bíi ti Japa tó support Trump, ẹ ṣáà jọ̀ọ́, ẹ bá wa vote Democrat this time around kí power lè change hand fáwọn brother sister wa.
Democrat la máa vote fún sí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, táwọn Brother and sister wa tó nídìí ìwé ìgbélú, because tí balance of power bá ṣẹlẹ̀ ń sìn, á lè difficult fún bàbá pupa àti máa ṣe gbogbo ranù tó ń ṣe.
Democrat.
So sister táwọn mummy, ẹ máa nídìí láti ní sùúrù díẹ̀ ní àkókò yìí fún
Ká má lo pàrọ̀ lọ.
Kẹ má lo parole. Mo ti léèyàn kan náà tó lo parole bẹ́ẹ̀, mo sọ fún Japa, pásítọ̀ ni, parole ló máa fi ń lọ. Òun rò pé òun máa fàdúrà gbé gbàdúrà òun gbogbo nǹkan. Àwọn Ọlọ́run, to be honest, gbogbo nǹkan kọ́ làdúrà ràn. Wọ́n ti mú wèrè mọ́lẹ̀ nígbà tó máa padà dé pẹ̀lú parole, gbogbo ẹ̀fẹ̀ tí scatter yanyan báyìí mi tẹ̀ mọ́ bóyá wọ́n ti gbé padà lọ́lé o. Ìgbà tó dẹ̀ máa débí, tó máa dé pẹ̀lú parole, ìyàwó ẹ̀ bá bẹ̀rẹ̀ sí send message ọ̀ní sweetie. Ìgbà táwọn USCIS máa tán fóònù náà, rí gbogbo message ìyàwó ẹ̀, wọ́n ní, "Ah, ṣé òun double date ni àbí ìyàwó méjì ló fẹ́?" Ọ̀dọ́ ọ̀rọ̀ pèsè jẹ́ ó dẹ̀ ti gbéwèé wọlé fún
Wà ní kábíyèsí lòun, ó máa ní kábíyèsí lòun ni ọba.
Ìyá ó dẹ̀ ti gbé ìwé wọlé fún VAWA ló gbé ìwé wọlé fún. So àwọn ọlọ́pàá wá sọ pé ok, ó dẹ̀ gbéwèé fún VAWA on a grant of the fact that wípé ìyàwó tó ṣe, obìnrin tó ṣe ìyàwó fóun bí ṣe mọ̀ pé àwọn tibí yẹn, ìdí máa ń yún wọn gan. Òun ti gbé díẹ̀ lọ fẹ́ lòmíì, ẹlòmíì tó jẹ́ ọkọ ẹ̀, ó ti bímọ fún. So yẹn lòun wá lò wípé òun wà nínú ìyàwó pẹ̀lú ẹ̀, ó lọ lóyún fẹ́ lòmíì. So lo VAWA yẹn, ìyẹn làwọn ṣì ń treat lọ́wọ́ kó tó di pé scatter scatter tiẹ̀ náà ṣẹlẹ̀. Àwọn wá sọ fún wípé ṣe bó sọ pé ìyàwó tó fẹ́ síbí ó gbèdì fẹ́ lòmíì, eléyìí tí wọ́n ń bọ̀ tó ń send message eléyìí sí ẹ, kí la fẹ́ ti ṣe? So gbogbo ọ̀rọ̀ ẹ̀ tiẹ̀ ti wá complicate mi tẹ̀ mọ̀ bóyá wọ́n ti dá padà. Ó wà ní deportation for over 4 or 5 months láti last year. Yes, láti last year December tó ti wọlé ló ti wà ní deportation ti around April. April yẹn ni mo gbọ́rọ̀ ẹ̀ mọ̀ bọ̀ mi. Ìgbà tí mi tiẹ̀ wá interested, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá wọ́n ti dá padà o, bóyá wọ́n ti filẹ̀ o, mi kò yé mi. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ní parole.
Wọ́n ní Mr. Isaac should try comedy series forever.
Gbogbo èèyàn ló sọ fún mi ọ̀rẹ́. So ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ̀yin tẹ́ bá sì ní parole, ẹ má fi travel for now.
Kánjú lọlé.
Yeah, so ẹ ṣáà ní sùúrù. By November, ká tiẹ̀ wo ojú ilẹ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú mid-time election. So if power changes, so then you can.
Go back to what you need to do, but I jẹ́ ká ṣáà strategize gbogbo nǹkan tá a bá ń ṣe so that we will not regret our journey.
Thank you.
Thank you.
Thank you, sir. HOJ, your time. Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe o. To start with, ẹ jápa ṣe rí woman tó wá lánàá tí mo ní kàn inbox mi yẹn. Mi ò mọ èèyàn tó ń jẹ́ tó bá ń gbọ́ kán send message sí mi. Kò sí èrò pọ̀ pé ẹ̀ ń pé account mi private ni. Èmi dẹ̀ máa ń screen kí n tó approve àwọn èèyàn, àtajá àti ẹran gbogbo wọn náà máa kún bẹ̀, so máa ń screen ni. So mi wá mọ̀ bóyá èmi ò dẹ̀ kí n mi fi bẹ́ẹ̀ gba kí lorúkọ ẹ̀, àwọn tó máa ń lọ
Àwọn woman yẹn pọ̀, èwo lẹ́ ń sọnù wọn?
Woman tó fẹ́ tó ní ti social services yẹn, tó ní ti social services, tó ń sọ pé wọn ò jẹ́ kí àwọn dé sí London, àwọn ará London ò help àwọn nǹkan kan yẹn. Ẹ ti gbàgbé.
Ok, èmi náà ti gbàgbé because àná yẹn was kind of, but wọ́n ń gbọ́ yín ṣá, wọ́n máa get back sí i. Èmi náà mọ.
Ẹ kàn kán bá kàn lè ṣe hi sí mi tóbìnrin. Her name is Kenny. Okay, thank you. Ẹ jẹ́ kí n screenshot ẹ lè because mi mọ ẹni tó ń jẹ́nu àwọn.
Okay, her name is Kenny. She's here. Wọ́n ní she's here. She will. Okay, Sister Kenny, please get in touch with HOJ so that wọ́n lè ẹ lè connect. I have seen her comment. Okay, I've seen her comment. Okay. Anyways, ẹ jẹ́ kán sáré ṣe yẹn. Kí wọ́n tó padà wá. Ẹ Nẹ̀yó ti sọ̀rọ̀, Nẹ̀yó ti sọ̀rọ̀. HOJ, ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe. Nẹ̀yó.
Hello.
Yeah.
Oh, okay. Give another person. Màá sọ̀rọ̀ after me, the next person.
Okay. Guarantor.
Tèmi, ẹ jẹ́ kèmi sọ̀rọ̀ kí n lè máa drive tó ẹ mọ̀ pé torí ìgbà tí mo wà ní mo tẹ̀ wá supermarket, ìgbà tí mò ń gbọ́ tẹ̀ ń sọ̀rọ̀, Mr Isaac ti lọ ni àwọn ni mo gbọ́, mo rò pé kí ló ṣe wọ́n, ah ah, pé wọ́n ń sunkún.
All right. Wọ́n wà bí.
Ẹ pẹ̀lẹ́, Mr Isaac, ṣé wọ́n okay? So because you always make my day anyway, so ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà lẹ wà. Mo kàn fẹ́ sọ kankan ṣe eré ìgbà mi táwọn èèyàn bá wá sọ̀rọ̀ pa trauma, mi mọ nǹkan tẹ́ni sọ púpọ̀, but mo kàn ń pick ẹ̀. I was just trying to unpick it from what people were saying. Ṣe rí kẹ́ máa sọ the same thing, ẹ ah, wọ́n mú èmi náà, wọ́n gé mi ní orí, wọ́n yìnbọn, that person, you will be reliving that trauma again. Ṣó yé yín? Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ tó yẹ ká máa sọ fún wọn sì ni pé ká máa gbọ́, ká máa kàn máa try láti máa encourage wọn, and this person should engage in therapy. Mo mọ̀ pé Nàìjíríà náà wà, there are so many therapists in Nigeria, okay, and he has to engage in trauma related therapy. Mo lè inbox wọn tó ẹ pé ó bá dẹ̀ tó ẹ pé ó wà certified tó ṣe ní Nigeria, wọ́n need the therapy nsìn. Yes, if you want to leave the country, tẹ́ bá fẹ́ kúrò ní country, yes, definitely I will support that. Because ṣé èmi tẹ̀ wá fẹ́ bí yín, because mo jókòó, mo wá ń gbọ́, èmi dẹ̀ fẹ́ lọ fún Detty December ní December yìí. Gbogbo nǹkan tèmi ń gbọ́ lé ní ó dẹ̀ pé mi máa cancel ticket mi torí pé wọ́n náà ń gbé èèyàn, wọ́n ń ṣe kinní kan yẹn, agbára tèmi ò gbé gbogbo àwọn. Èmi rò pé gbogbo àwọn nǹkan yẹn ti lọ́lẹ̀. Èmi rò pé ó ti lọ́lẹ̀ ni.
Ah, nǹkan burúkú Torí election motivation ni àwọn politician yẹn náà ló wà behind it. Yes, ṣèbó it just started earlier this year back again, tó tún worst ni nítorí election tó ń bọ̀ yìí ni. So gbogbo nǹkan tí brother yẹn sọ, tẹ bá wà ń bí ńgbà tí d ń sọ̀rọ̀, ẹ máa gbọ́.
Àwọn
Even behind the scene, you will understand quite well wípé àwọn politician, they are behind all these things. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo wọn ló wà ní ìcháàjì ẹ̀, gbogbo wọn.
Hey, Ọlọ́run bá ṣàánú mi o. Ah, ó ga o. Ó dẹ̀ pé àwa máa cancel ètò ìmọ̀ta àwọn àbúrò mi la fẹ́ lọ, ọmọ ìyá mẹ́ta ò gbọdọ̀ lọ sọnù ní Nàìjíríà yìí. Máa sọ fún wọn, màá ní kó jókòó.
Ẹ ní láti cancel Ẹ ní láti cancel ticket.
Kí ni
Àbọ̀ Ọlọ́run á dájú lórí gbogbo wa.
Àbò owó ní ṣe ẹ fẹ́ tẹ̀lé mi lọ, ẹ̀yin lẹ fẹ́ ṣe bodyguard mi, ṣe máa tẹ̀lé mi lọ.
Ẹ mo fẹ́ máa ṣe bodyguard yín, àjọjọ máa lọ.
Àbò ẹ máa tẹ̀lé mi lọ. Ẹ̀yin fẹ́ pé tẹ bá gbúròó òbọ, ẹ lẹ máa kọ́ já dànù.
Ẹ
Irú èyí ara mọ́rú tẹ bá gbúròó òbọ.
ní kíni ní ní kíni Ẹ wo mo yẹ tí kan dé òtí ìjọ ọ̀sẹ̀ 2 lọ kò jìnnà sí wa, London sí kíní 6 hours péré ni.
Ẹ pé obìnrin lèmi, ọkùnrin lẹ́yìn. Ajé mélòó ló wà lára yín? Ajé ò sí lára yín. Irú àwa lajé wà lára ẹ̀ tó bá gbérò ẹ̀yin wo
Irọ́ ta sọ bẹ́ẹ̀ kìkì dára mi kìkì dára mi ajé ni.
Ajé wo ló wà lára yín?
Ẹ fẹ́ try ẹ ni kìkì dára mi ajé ni.
Kò sájé, kò sájé kankan lára yín.
Ọ ẹ ẹ rò bẹ́ẹ̀.
Mi mọ nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ kinní yẹn o, but èmi ò mọ nǹkan tó ṣe, mi ìfẹ́ kan tó sọ story yẹn again because it's like reliving the experience again.
Ẹ̀mí tẹ̀ ti sọ fún wa pé tó bá ti di after program, máa bá wọn sọ̀rọ̀ pẹ̀lú Mr. Isaac, so there is nothing we need to do.
Ẹ bá Mr. Isaac ẹ àti Mr.
Ẹ wo os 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 ẹ má yẹ ká tanra wa.
Isaac láti bá wọn.
Ẹni bá jẹ gbì lómìnú kọ.
Mr. Ọládélé, ṣé ẹ mọ̀ pé you are a typical, ẹ mọ̀ pé you are a typical Nigerian.
London bíbá
Mò ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ sọ pé, "Madam, excuse me, excuse me, lady, can I talk, please? Can you give me 5 minutes?" Ẹ kàn interrupt bẹ́ẹ̀ yẹn ṣá, as how?
No, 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 no. Host lèmi, excuse me, sorry, host lè mú bá sọ̀rọ̀.
As how?
Ṣé rí ní London àwọn Lọ́dún yìí nísìnyí, mo ti lọ nílẹ̀ mẹ́ta lọ́dún yìí nísìnyí. Mo ti lọ Nàìjíríà lẹ́ẹ̀mẹ́ta.
Ẹ máa ṣọ́ra o.
Ẹ̀ máa tún lọ December. Sẹ́rí ẹni bá jẹ gbì ẹ domínú akọ.
Ẹ má máa sọ bẹ́ẹ̀, àwọn tó ń ṣe yẹn náà ṣọ́ ń jẹ gbì ni. Ẹ jẹ́ aláṣọ wà very careful pẹ̀lú àwọn nǹkan tó ń sọ yẹn.
Yeah, ṣé Mr. D ṣé D ṣé D jẹ̀bi ni? Ah, ẹ sà, ẹ má má sọ yẹn.
Ẹ má sọ bẹ́ẹ̀ náà. Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Ọlọ́run má jẹ́ ká rí aburú o. Ẹ má sọ bẹ́ẹ̀ sà. No, no, no.
Ok.
Èmi ò èmi ò agree pẹ̀lú ìyá mi ò agree pẹ̀lú philosophy yẹn.
Ẹ jẹ́ sọ ẹ wá jẹ́ ẹ wá jẹ́ kí n bẹ́ fún yín láti kó fúnra mi, mo drive lọ, drive ara mi lọ sọ́wọ́ Àkúrẹ́, Ọ̀wọ̀. Mo ṣe fúnra mi, mo drive ara mi kiri. Wọ́n ní gba driver, mo ní driver náà ló máa fọ̀ sẹ́ẹ̀lì mi. Mi ì lè gba driver, èmi gan fún driver kí wọ́n á gba driver. Driver ló máa fọ̀ sẹ́ẹ̀lì, ló máa gba change owó orí mi.
Ẹ kàn rí àánú ni, àánú Ọlọ́run lẹ́yìn rí gbà. Ọ̀nà tẹ́yìn gbà látàkùrẹ́ lọ sọ́wọ́ yẹn, the same state lèmi tí èmi àti yín ti fẹ́ wá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ tèmi náà sí dànrè.
No, Kwara lèmi tẹ̀ ti wá.
Ìgbà tí mo lọ, mo padà lọ́nà ni.
Kwara lèmi tẹ̀ ti wá.
Ṣe wo ẹ wo gbogbo wọn yẹn, ṣe ṣáàjẹ́
Kwara lèmi ti wá.
Jápa ọ̀gbẹ́ni kan ní kẹ́ drop àwọn wọn làwọn ń jẹ́ ọ̀gbẹ́ni, that man Àròbá Ọ̀tún Báṣọ̀run, ẹ wọ́n ní kẹ́ drop àwọn.
kí ká ṣọ́ra. Ìyá ọ̀gbẹ́ni àwọn ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. So Ọlọ́run má jẹ́ àrí aburú.
Yeah. Then last my last question, ẹ jẹ́ kémi máa lè lọ. Ala my last question. Ẹ jọ̀ọ́, kí ló dé tó jẹ́ pé àwọn ọkùnrin dúdú Amẹ́ríkà yẹn, kí ló dé tó máa ń tẹ òun kó máa ń tẹ̀ bàtì obìnrin náà? Kí ló máa ń fà yẹn náà? Ah, kí ló máa ń fà? Ó ga o.
Ẹ ṣé àwọn dúdú tiwa lẹ̀ ń sọ àbáwọn dúdú táwa bá ń
Ah, ta ni mi fẹ́ pè wọ́n lórúkọ tẹ máa ń pè wọ́n ni, mi máa ń láìkí orúkọ tẹ máa ń pè wọ́n yẹn ni. Àwọn ọkùnrin wọn ni.
Some of them, ó depend. Some of them like àwọn obìnrin wa because ṣe rí, most of our obìnrin wa, some of our obìnrin wa, wọ́n mọ bọ́n ṣe ń so oúnjẹ. Ṣe rí, majority làwọn ọmọ wọn, wọn ò ń so oúnjẹ, wọn ò ń so oúnjẹ.
Wọ́n máa gbé wọn débẹ̀. Wọ́n máa gbé wọn débẹ̀.
Restaurant ni wọ́n máa ti ń jẹun látàárọ̀ ṣúlẹ̀.
Okay. Tá bá wá sọ pé àṣe mọ́, kílé tó wẹ́ pé wọ́n kì wá ń gbà?
Ìyá ẹ majority.
Tá bá sọ pé àṣe mọ́, kílé tó wọ́n kì wá ń gbà?
Ẹ wọn ò ń gbà because ẹ mọ̀ pé, ẹ jẹ́ n sọ àṣírí kan fún wọn fún yín.
Ẹ bá kò yé mi o, ẹ bá mi bẹ̀ wọ́n o.
Ṣé ẹ mọ̀ pé àwọn tí wọ́n ní bíbá yẹn, wọ́n máa ń like oúnjẹ wa ṣá. Wọ́n like jollof rice. Tí wọ́n bá ń sọ̀rọ̀ jollof rice, ẹ rò pé àwọn ló ní.
Wọ́n like jollof rice gan gan.
Wọ́n like oúnjẹ, wọ́n jẹun jí kán lọ.
Wọ́n lè fi ìfẹ́ wọ́n lè fi ìfẹ́ gbá ẹ̀yin tẹ́ mọ, ẹ̀yin tẹ́ tiẹ̀ wà romantic yìí, bí wọ́n àǹtí yẹn ṣe sọ, "Hey baby, hi honey, what's up?" Yìí gbogbo ẹ̀ náà máa fi máa wọ́n máa fọwọ́ pa ẹ́ lórí, fọwọ́ pa ẹ́ lọ́rùn, fọwọ́ pa ẹ́.
Bàbá Gírígbì ò ní pè yín ní hi baby o.
My sister, ó máa bá mi bọ́ bàtà lẹ́sẹ̀ mi, á bá mi mú, á bá mi fọwọ́ gbọ́n àtẹ́lẹsẹ̀ mi kó tó wọ bàtà
Ah, ẹ̀yin náà ẹ̀ lè lọ, ẹ̀ lè lọ anywhere, ẹ̀ bá lọ ìdílé o.
Ẹ ti wọ ọjà o.
Ah,
Ayé yìí bá lọ.
Ẹ ti wọ ọjà o.
Nẹ̀yọ́ ò lè ṣe yẹn láéláé.
You ain't going nowhere.
Nẹ̀yọ́ ò ráyè gbogbo yẹn. Nẹ̀yọ́ ò lè ṣe láéláé. Nẹ̀yọ́ òun kẹ̀.
Èmi gan mi ò lè ṣe o, ẹ má jẹ́ ń tàn yín o, ẹ má pààrọ̀ ọ̀nà yìí nìkan yín o.
Kí ló dé, Mr Isaac, tẹ́lẹ̀ ẹ̀ lè fi ọwọ́ bọ́ ẹsẹ̀ ìyàwó yín? Kí ló dé?
Wo, mi ò ráyè ẹ̀ níjọ́, mi ò
Ah, ẹni tó gún gbà wọlé, ṣé ẹni tó gún gbà wọlé?
Jápa.
Ṣé ti rí àwọn nǹkan tá à ń fẹ́?
Jápa.
Ṣé ti rí àwọn
Gbogbo nǹkan táwọn ọkùnrin wo tiẹ̀ lè ṣe làwọn máa ń ṣe.
John ṣó lè bá mi mú tu HOJ?
Ṣé ti rí àwọn nǹkan tá à ń fẹ́?
Ọ̀rọ̀ ni wọ́n ní kó wá sọ, oge ló ń ta lórí platform lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ló dé, Nẹ̀yọ́? Ẹ́ Kí ló dé? Kí ló dé? Mo bèrè lọ́wọ́ Mr Isaac.
Nǹkan tá a ní kó wá sọ̀rọ̀ sí kọ́ ló.
You and Mr. Wait, now you and Mr. Isaac can mute anybody, you can drop anybody.
Ah, jápa.
So bá mi mú tu HOJ. Jẹ́ kí n sáré sọ nǹkan kan.
Nẹ̀yọ́ ò lè ṣe láéláé.
Ah, HOJ so fẹ́ contribute sọ̀rọ̀ yìí kí n dákẹ́ náà. Oge ló ń ta látàárọ̀.
No, Nẹ̀yọ́ ni. Nẹ̀yọ́, mo ní o ò lè bó ṣí Nẹ̀yọ́ ṣe wà yẹn. Nẹ̀yọ́ ò lè fọwọ́ pa obìnrin lẹ́yìn. Kò Nẹ̀yọ́ ò lè fọwọ́ pa obìnrin lẹ́yìn.
Mi ṣe no ṣe bí tí mo bá ń ṣe dọ̀gí máa fọwọ́ pa náà.
Kò lè fọwọ́ pa.
Ah, ah, àwa student wà bí ẹjọ́ torí ọ̀nà.
Ah, mi ṣe ní fọwọ́ pa, máa fọwọ́ pa tí mo máa ń ṣe dọ̀gí ṣe bí nǹkan sábà so wá tán.
Ẹ pa kámẹ́rà.
So back to our discussion because firstly, ta ni wọ́n ṣe ẹnìkan ní ìṣẹ́ ẹnìkan ló ti ń rẹ́rìn bí èso wà lọ́la yẹn.
Mr. Ọládélé yìí náà ni. Àwọn náà ni wọn ò ṣe pé excuse me lẹ́ẹ̀kan. Àdí typical Nigerian man. Mr. Ọládélé yìí ni typical Nigerian man. Ẹ jẹ́ kémi máa lọ. I Miss Aunty Taiwo, nice meeting you, ma. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ jẹ́ kémi máa lọ.
Ṣé
Ẹ ní rógùn fẹ́ o, gbígbóná o.
Jápa, ìwọ ni wọ́n kọ́ fẹ́ kó attention sí nǹkan kan náà. Ní family house, tí èèyàn bá kú, àwọn kan máa sunkún, àwọn kan ò ní sunkún. We react to issues differently. And that pé àwọn tó ń sun ẹkún kì í ṣe pé torí pé wọ́n ń sun ẹkún àbí wọ́n wá emotion, wọ́n better àwọn tí wọn ò ní sunkún.
No filter.
Kì í dẹ̀ ṣe pé àwọn tí ò sunkún wọ́n wicked ju àwọn tó ń sunkún lọ. Ṣé ẹ rí, one of the way we need to work on things as a Nigerians is that We should not expect everyone to behave like us, because ó máa create problem gan ní community wa, because we take things differently. And someone like me, ọ̀rọ̀ Nàìjíríà ò lè fún mi lẹ́mọ̀ọ́sán mọ́, because one of the things I do tell people is that Ọlọ́run ò ní jẹ́ ká ṣàgbákò àti kórí burúkú leadership náà. Ọlọ́ọ̀ba kò ní jẹ́ kí á nípìn bẹ́ẹ̀, kí lẹ́yìn bá fi yọ àwọn tí wọ́n nípìn bẹ́ẹ̀ bọ́n, torí wípé we don't dance it the way it is doesn't mean that pé we are bad person or we don't feel it. 99% of my family is still in Nigeria. Àwa tá a wà níta to 1%. So you are not there is no someone that will not tell me on social media wípé I don't feel about what is going on in Nigeria, but I will not water down my emotions for it. That one aside. Oh, Mr. D, ṣe rí lẹ́yìn ogun, ẹni tó bá ní mental capability ló move from one level to another. And trust me, for all Nigerians, if you have a way to japa, japa. If I mo ṣì kọ́ sórí social media lánàá pé èmi ò tí ì believe pé heaven kan wà for now, pé heaven tó wà ní pé kó o kó Nàìjíríà, kó o lọ experience abroad, either you relocate or you go and visit. Tó o bá lọ sí Western world, wàá realize pé ẹ bóyá wàá realize pé, ah, heaven wà láyé. Lọ sí Singapore, lọ sí Hong Kong, lọ sí China, lọ sí, you will realize pé heaven tí wọ́n sọ yẹn, ó dàbí ẹni wípé wọ́n ti kọ́ ní ayé.
Ẹ wá sí Amẹ́ríkà, heaven yẹn, Amẹ́ríkà level.
So it is right of everyone, either you have a problem or you don't have a problem, it is your right that when you have a chance to japa, go away. One of the resources we can sell as a Nigeria is human capital. Àti pọ̀jù in a real sense. So for people to go out is win-win for the country. So when you have a way to go out, please don't hesitate. Go out, go and better your life, go and use a leverage of the Western world for your generation. It is your right, and no one will say you should not go. But concerning Mr. D, you need to be very careful, because nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan, and later on, you see, when something evil happen, you are going to, before you can move from that evil to the next level, you need to prepare for it. And kò easy, kò easy. Ẹ jẹ́ ká gbàgbé nípa advice orí social media, because mental capability èèyàn. Let me give you one example. You can even get a one month vacation from your office, kó o kọ́kọ́ jáde lọ sí abroad kan náà. Kò nẹ́sẹ̀ kí ó ń lọ, ó ń lọ sí Canada, ó ń lọ sí kinní, ó sì kọ́ lọ sí, ó kọ́kọ́ lọ sí Sicily, ó kọ́kọ́ lọ sí, as in, you just get out first to go and cool your mind, to go and see another world outside Nigeria, because ṣe rí tí òkun bá ń rú, tó bá lọ fẹ́ wá mu, majority of people tó máa ń meet ara wọn gbà yẹn, ó tún wá máa ń affect life tí wọ́n tó ní Nàìjíríà gángan. Má repeat ara mi, tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn Nàìjíríà tó wá fẹ́ wá mu bí òkun, tó o bá sọ́ra, the life tó ní ní Nàìjíríà yẹn tó ṣìròpò better lọ́wọ́lọ́wọ́ yìí, ó tún wá máa affect ẹ̀. At the end, you might not be able to go out if care is not taken. Èmi ò ní síbẹ̀, Japa ò ní síbẹ̀, Mr. Ní, Mr. Isaac ò ní síbẹ̀, every one of us is síbẹ̀. At the end, it is still your life and it is still your right. You need to be strong for yourself. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Your next calculated steps, not emotional steps, because many people tó take care with emotions, wọ́n sì wọ́n padà sí ibi tí wọ́n wà, tó tún wá worst ju ẹlẹ́dàá wọn lọ. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí ẹ. And again, asylum, àwọn kan mọ àmọ́ pa asylum dáadáa, especially when it comes to 2026 asylum.
Àmín.
Togo and Ghana, they are not experiencing the problem Nigeria is experiencing. One of the way to get asylum aduro case ni wípé kó ló ní problem against the government. Òun gangan ni the best one. Maybe àwọn ará bíi àwọn kinní kan sórí tó bá ti ń kọjá ìyẹn tó ń lọ sí wọ́n gbé mi, wọ́n ṣe kinní yẹn, wọ́n máa mo lọ́rẹ̀ẹ́ kan tó lò ní 2020, wọ́n ti Canada ti dá padà sí Nàìjíríà. Wọ́n máa bí ẹ léèrè pé Nàìjíríà ò safe, Ghana safe, Togo safe, Benin safe, why do you come to Canada?
Now you, I don't buy that one. No. Anybody can go anywhere to chop and grow.
So you need to be very careful. You need to be very careful when you want to do aduro, because according to the UN rules, gan tó gbé adúró, ó dẹ̀ tó ti lé gan nísìn tó gbé Akínródú, they did not tell you to go to the Western world. They tell you to go to the nearest, they call it safe haven, nearest country to you. Lọ́yẹ̀ ní láti confuse wọn with your story, with everything you have, that pé Togo safe fún ẹ, Benin Republic kò safe fún ẹ ló ṣe ń bọ̀. And many people gan, that is where they move from. Safe haven, yes, safe haven. That is why many people in Canada, they do their asylum case, appeal and appeal, appeal and appeal because of this. Tó bá lọ wo àwọn ènìyàn tó máa ń ní problem jù, most of the people tí èyí involve government ni. Most of the people tí èyí involve. So you need to be careful when you want to do it also. It is your right, but don't wait until when you japa finally. My brother, if you have money, kọ́kọ́ ṣeré lọ 100%, kọ́kọ́ ṣeré lọ, ṣeré jáde kúrò Nàìjíríà, kó family ẹ̀ kúrò Nàìjíríà, ẹ lọ ṣọ̀sẹ̀ 2, gba vacation lọ ná, lọ sí country tí o lè má nídìí visa, o dẹ̀ lè nídìí little visa, lọ sí Tanzania, lọ sí Kenya, lọ sí Rwanda, lọ kọ́kọ́ wo new life, jẹ́ kọ́pọlọ rẹ̀ wálẹ̀, má rush ẹ̀. Kò sí late comer l'abroad, kò sí late comer l'abroad, and it will take a lot of plan for you to move from that place to the next level. Ó easy lórí social media o, kò easy lórí reality o. Ọlọ́run á lè ràn lọ́wọ́ o.
Mo fẹ́ kàn sọ few things lórí nǹkan tí Nẹ̀yọ́ sọ. Ọ̀rọ̀ lórí wípé wọ́n máa sọ wípé kò lọ sílùú kan, wípé kínní ó ti wà látayébáyé. Ìgbà táwa gan jàdúró, nǹkan tó ń sọ fún wa náà nìyẹn. Wọ́n ní kí ló dé tá fi wá a ṣe lọ Benin Republic ìgbà tí wa nǹkan tẹ̀ ṣì better. Wọ́n ní ṣèbí Benin safe. Ok, wọ́n sọ fún mi náà, wọ́n gbé map jáde, wọ́n ní Benin, Togo rẹ̀, wọ́n ní mo lè lọ bẹ̀ náà. Wọ́n ní tí n bá dẹ̀ tó fẹ́, mo tún lè lọ Ghana, ò kí n lọ Côte d'Ivoire. Wọ́n ló safe náà. Tí Nàìjíríà bá safe, kí ló dé tí mi ṣe fi lọ sílùú yẹn? So it has been a question that has been there for years, not new question. They will keep asking you that, but the fact remains that tó bá ní legit story, kò sí bó ti wù kó rí náà, kò sí nǹkan tó ń ṣe máa sọ. Àìmọye àwọn èèyàn tó ń sọ fún tó ń dẹ̀ ṣe fún wọn at the end. So bó ṣe rí nìyẹn. Àwọn ló máa sọ fún ẹ pé ò ní ìṣòro, ìwọ ló máa sọ fún wọn pé mo ní ìṣòro, ìṣòro mi rèé, ìṣòro tí mo ní rèé. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn lórí yẹn. Secondly, ṣe rí lórí ọ̀rọ̀ Mr. D, nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú D for now ni pé ó ṣì nídìí nǹkan bíi change of environment just to calm down the trauma. So that is one of the major, as you rightly said, no, ó dá o, if he could embark on journey, kó wá kó padà, kó wá kó padà, maybe things like that before he make his final decision what he's gonna do. So that is a very good one as well. I'm not against that, so he can do that. But the kókó kókó náà ni wípé àwọn ìjọba wa, àwọn ló fa gbogbo rọ̀tìrọ̀tì tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa, because nígbà tí Dean sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, mo ń try láti imagine how could that be possible in a country that has a law whereby they are shipping in a sophisticated weapon to a sovereign nation, kò dẹ̀ sí èèyàn kan tó apprehend wọn. And ironically, ṣé a ní border mọ́ ni? There is no border control in Nigeria? Because I'm trying to gather, mi ò kàn fẹ́ sọ ilé lẹ́ẹ̀kan gbà tí mo ń sọ̀rọ̀, so mo kàn try láti rò ó ni wípé báwo ló ṣe ṣẹlẹ̀ tí wọ́n ń kó gbogbo ammunition wọ Nigeria? So definitely government knew about what is going on in the country.
That's it.
Yeah.
That's it. Last time, time wo lẹ lọ Nàìjíríà last?
Last year. I was in Nigeria last year.
Ṣé wọ́n béèrè owó lọ́wọ́ yín ní airport àbí wọ́n béèrè owó?
Ah, rẹpẹtẹ, mo jà gan, ajá kúrò jà jáde ní airport.
Ṣé senator ló wà ní airport?
Ajá Eh?
Ṣé senator ló béèrè owó lọ́wọ́ yín ní airport?
No. No.
Ok. Ṣé ẹ rí, mo sọ kankan sínú comment lẹ́ẹ̀kan. A ti ní olórí burúkú government àti níná. In fact, wọ́n tó bí wa ni. But the little things that Nigerians can change by themselves, are we doing it?
Eh, but the question
Ẹ mọ nǹkan tó jẹ́ kí èèyàn máa gbàbọ̀dè fún ìlú rẹ̀. Aláti láìkí owó jù àti ẹ̀rí ṣẹ́rí ìlú tí wọ́n bá ti ń worship owó, every 4 4 years làwọn èèyàn ń jáde láàrin ìlú wa tí wọ́n ń di leader wa. Our leaders are not Cameroons, they are not Canadians, they are not Europeans. They are greedy people like we Nigerians that we don't care about our country until ẹ tí get kẹ́mọ́, until tí Nigerians bá ṣetán láti change bá a ṣe rí, àwa náà la máa di leader wa lọ́la. Àwa náà la dẹ̀ ń bàlú ara wa jẹ́. Our leaders are not Cameroonians, they are not Egyptians. Tẹ́ ẹ bá rí ìlú tó ń da lónìí yìí, if I don't know, maybe you have been to Arab countries, citizens have a lot to pay because àwọn ló máa di leader lọ́la, àwọn ló ń raise àwọn ọmọ tí ó di leaders lọ́la. Bí gbogbo wa ṣe wà yìí, governor sínú wa, governor lè wà nínú wa by lucky, but majority of our governor sínú wa, ọmọ wa lè di governor, cousin wa lè di governor. Kí là ń raise fún Nàìjíríà? Greedy people ní Nàìjíríà ń raise fún community Nàìjíríà, but we want a good country from that. Kò possible now. Ẹ má jẹ́ ká máa tanra wa.
Eh, but Mayor, there is another thing you should put into consideration as well, that we have a faithful Nigerians. Not everybody are greedy, as a matter of fact. But the problem, one of the big
10 over 10 over 100 is not a personal.
Yeah, mo ń bọ̀ náà. One of the biggest problem tí a ní nílùú yẹn ni wípé, mo agree when you come about greediness of things like that, I 100% agree with you. But the other thing is that ṣe rí the security level of Nigeria, ó ti wà slack. Ó ti wà slack some years back, to the extent that wípé gbogbo àwọn tó wà ní affairs of government, as you rightly said, owó, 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 bọ́n ṣe fẹ́ kówó jẹ, kówó jẹ, kówó jẹ, kówó jẹ. Nobody has ever take the aspect of area of security as a priority. In a years back, ECOMOG in Nigeria is one of the strongest military during the time of Sierra Leone Liberia war. I mean, there is a lot of things that Nigeria has done láti help other neighboring African country. But when it comes to us as a country, as a nation, why are we finding ourselves in a situation where we
Kò sí olóṣèlú Nàìjíríà tó lè kówó jẹ without civil servants. Kò sí olóṣèlú Nigerians. Àwọn civil servants yẹn dẹ̀ wà online tí wọ́n sọ pé Nàìjíríà ò dáa. Kò sí leader Nàìjíríà tó lè kówó bíríìjì jẹ without civil servants. The same civil servant tí wọ́n jọ kó owó Nàìjíríà jẹ, owó tó yẹ kí wọ́n fi kọ́ maternity fún àwọn olóyún, wọ́n wà ní online yìí tí wọ́n lè sọ pé Nàìjíríà ò dáa, pé àwọn leaders ni. We have lost this as people. You see, one thing we don't want to accept is that as people, we have lost it. Then why do you want a good country?
How could you lost this as a people and then demanding a good country? Bí ẹni pé kéèyàn máa tan rẹ̀ ní now.
Ok. Ẹ jọ, ẹ jẹ́ kí ọ̀gbẹ́ni ẹ bá ń ṣí microphone yìí, wọ́n ti bọ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún padà. Mo
Ẹ wo, Mr. Nayomo kí Mr. Isaac Japa. Ẹ wo, ṣe rí tá a bá ti mẹ́nu lọ́rọ̀ Nàìjíríà báyẹn, ó tún máa rẹ̀ mí díẹ̀. Mo ní àwọn observation kan ní last week Sunday.
Wọ́n máa ń sùn yàn.
So mo kúrò ní Èkó lọ sí Ìbàdàn. Mo béèrè question kan lọ́wọ́ ara mi àti àwọn tí a jọ wà papọ̀. The high number of foreigners tó ń wọ Nàìjíríà tí wọ́n jẹ́ òyìnbó, including British, tí a jọ wà níbi tí mo wà ní last week Sunday, wọ́n lé ní 50 tí wọ́n ń ṣe fàájì, tí wọ́n ń gbádùn, tí wọ́n ń ṣe tọ̀ìtọ̀ì. Conversation wọn, èmi àti ẹnìkan a gbìyànjú láti listen to some of them. They were so comfortable. They have made Nigeria a home for themselves. That is number one. That send a message sí wa pé ó likely ká wà ní situation South Africa lọ́jọ́ kan nípa Nàìjíríà. Àwa tá a jọ́mọ onílùú la rí value kankan nínú ẹ̀. Nígbà tí a tún wá ń lọ sí Ìbàdàn, ṣé wá rí from left to right? Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lè drive 2 miles kó jẹ́ igbó ni, but as at last week Sunday, tẹ́ bá ń drive lọ, factory lọ́tún lósì tẹ́ fi máa dé Ìbàdàn, àwọn òyìnbó, àwọn àràbó, gbogbo wọn ni wọ́n ní gbogbo nǹkan tó wà níbẹ̀. Tẹ́ bá wá dé Olúyọ̀lé, àwọn ni wọ́n ní gbogbo àwọn supermarket tó wà níbẹ̀ ní ìsìn tí wọ́n jẹ́ ń ṣayé. Àkíyèsí ni o, àkíyèsí tèmi ṣe nìyẹn o. After tá a bá ti sọ̀rọ̀ tán lórí bíbá yìí, tèmi bá wà nínú ìlú, mo máa ń observe dáadáa. Àkíyèsí tèmi nìyẹn o. Ṣe mọ̀ pé àwa ń sọ tiwa, a kọ bí ara sí gbogbo báwa ṣe ń sọ pé Nàìjà ò dáa, ká jápa, àwọn kan ń take position yẹn. Àní ọmọ tó tẹ̀lé mi àti bàbá tá a jọ wà ń sọ pé à alẹ́ wọ́n tún wọ́n, ẹ mọ bí wọ́n ṣe máa ń ṣe stand wọn nípa ògúfe àti àgbò nílùú òyìnbó yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe tàwọn Olúyọ̀lé yẹn ní ìsìn tí wọ́n wá ra nǹkan, àwọn náà ni wọ́n ń tà, wọ́n gba àwọn ọmọ wa síṣẹ́, yes, but wọ́n pọ̀ gan. Everywhere tẹ́ bá dé ni wọ́n ń wọlé. A ní láti ní àkíyèsí sí yẹn náà o, torí in the next 20 years, 10 years, story wa lè change ní Nàìjíríà. Ìyẹn jẹ́ observation tèmi on ground o, despite the fact pé we have bad government. Mo tún observe pé ọjà Ìyìgbò ní Nàìjíríà kò mọ̀ pé ẹnìkan ò wá. Mo tún wá agree pẹ̀lú Mr. Neyo wípé a lè ní citizen America kí wọ́n wá aṣọ ọlọ́pàá fún wa ní Nàìjíríà o, àwa ara wa ni. Mo wà lára àwọn tó argue fún state police, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé délẹ̀ tán, a tún wá ń wo báwo la ṣe máa sift àwọn èèyàn, àwọn wo la fẹ́ recruit, torí nínú Nàìjíríà ni mo ti rí èèyàn tó lọ join civil defence tó fi belt síwájú taxi torí pé kò fẹ́ máa san nǹkan kan fáwọn èèyàn. We can be as bad as anything, àyàfi tá a bá fẹ́ parọ́. Then another thing tí mo tún fẹ́ mẹ́nu bà lórí ọ̀rọ̀ mummy wa tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Ọlọ́run ọba lọ́jọ́ òní á jẹ́ kí ọjọ́ wọn kó dalẹ̀, wọ́n á dàgbà, wọn ò ní dàgbà yà.
Àmín.
Ìyẹn send message fún àwọn. Mo sọ fẹ́nìkan, mo ní tó bá yẹ pé age tí mo wà ní ìsìn ni mo wà, tẹ́nìkan wá ní kí n wá rìnrìn àjò, mi ò ní lọ, torí olúkálùkù ló mọ nǹkan tó ń wá. Ẹlòmíì kan ò fẹ́ that peace of mind ní corner, kò fẹ́ wàhálà. Ṣé rí gbogbo trouble tí mummy follow yẹn pé wọ́n tún lọ wòyàn prison, ẹlòmíì àti sá dànù, kò tiẹ̀ ní dúró mọ́ àti ìwé yẹn àti everybody. Mummy too strong ni wọ́n tún láwọn èèyàn lẹ́yìn, wọ́n léèyàn, wọ́n wà determined. Mo appreciate courage wọn, but àwọn obìnrin kan wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ ní débẹ̀ rárá. Àwọn ọ̀tọ̀ nìyẹn ò ní padà fojú kanra mọ́ títí ayé, ká má pàdé mọ́ ló máa bá dé, wọ́n á jẹ́ gbọ̀nà Nàìjíríà lọ. Ẹ understand? But àwọn put effort, story wọn jẹ́ kan nínú méjì. So bá a ṣe ń sọ pé Nàìjíríà bad tó, mo máa ń sọ fáwọn èèyàn, mo ní ẹ wèrò lọ́tún, ẹ wèrò lósì, kò sẹ́ni tó rán anybody. Gbogbo wa ò jẹ́ lè jápa tán, kò possible. Ẹ jẹ́ túmọ̀ wípé nínú Nàìjíríà a kì í lọ sọ́ludé. Mo wà nínú IITA, tẹ́ bá ráwọn èèyàn tán wá láti Amẹ́ríkà, gbogbo bá a ṣe ń sọ pé ó ń jiyàn gbé yìí, àwọn èèyàn ń fly láti Amẹ́ríkà lọ sí IITA láti lọ sọ́ludé. Is fully booked to teeth. Wọ́n láwọn èèyàn láti Yankee, àwọn èèyàn láti UK. People still go to Nigeria, but àwọn tí wọ́n ń ṣe nǹkan tó wọ́n, a lot of things la lè sọ nípa ọ̀rọ̀ insecurity wa Tá a fẹ́ jẹ́ kó wà lórí afẹ́fẹ́, ṣùgbọ́n Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á bá ní dà wọ́n lédè rú kí Nàìjíríà lè rojú. Gbogbo àwọn tó jẹ́ pé lórí kí wọ́n lè rí jẹ àti lórí ọ̀rọ̀ iná wọn, àwọn tó jẹ́ pé tá a bá padà níná tó stable, ìdààmú ayé ló máa dé bá wọn. Ọlọ́run á bá wa fìdí wọn gúnlẹ̀, wọn ò ní lè rìn, torí gbogbo kíní wọ̀nyí la mọ̀. Ojú tì wá náà, ojú gbà wá tí ńgbà tí irú South Africa yẹn tó ń ta òun sí wa, mélòó ni wọ́n?
Wọ́n lé wa tán pa wá.
Tó ń lé wa, tó ń sọ pé kán máa lọ, tán wá ṣíṣọ, mélòó? Ṣé wọ́n lè mí nǹkan tí Nàìjíríà lè ṣe ni? Ẹ lọ wo àwọn èèyàn nínú Nàìjíríà, ẹ wo company tó wà ń bẹ̀. Tẹ́ bá kárí tẹ́ tó bá ní kó ń sọ iye àwọn foreigners tó ń wọlé sí Nàìjíríà lójúmọ́, ẹ̀rù Ọlọ́run á bà yín. Just last year, 357 people ló nationalize sí Nàìjíríà. Wọ́n deny a lot of people torí pé àjọmọ Nàìjíríà ni ò jẹ́ ká mọ̀.
Àmọ́ yìí.
They nationalize, wọ́n fẹ́ passport wa torí wọ́n rí opportunity. Even ní US àti lamẹ́ríkà, all over the world, ní university, wọ́n máa sọ fún yín pé Nigeria is one of the places you can make money because wọ́n ní problem. Find a solution to that problem and make your money. Àwọn aráàta ló wá ń rí problem yẹn, wọ́n ti wá ń ṣe àǹkárá wá, wọ́n ti ń ṣe, àwọn Chinese ti ń kó, wọ́n ti ń ṣe toothpick fún wa, wọ́n ń kó wá, wọ́n ti ń ṣe gàrí wá láti Ghana. Ah, wọ́n ti ń gbéṣu wá láti Ghana. Àárí gbogbo kinní wọ̀nyẹn, and that is one of the reasons tèmi ṣe máa ń sọ wípé we need to find a way tó fi jẹ́ pé àwọn ọmọ wa tó jẹ́ pé wọn ò lè ever jápa, wọn ò níbi tí wọ́n ń lọ, tí wọ́n ní kán ṣọlúdé wọn, kán lọ sí Calabar, kán lọ sí Jos, kán ṣe nǹkan tó máa ṣe. Ọmọ oníbìíníran ní pé ká wá bí a ṣe lè máa wá owó fún wọn tó máa tí loan máa wà accessible láti lè fi ṣe business. We have seen a lot of our youth tó jẹ́ pé mo ní conversation pẹ̀lú wọn tí wọ́n jẹ́ ń ṣe dáadáa nínú Nàìjíríà, tí wọ́n ò nírètí láti jápa. In fact, Nàìjíríà ò feel pé wọ́n jápa. Tí wọ́n bá fẹ́, tí wọ́n bá jẹ́ wá lówó lọ́jọ́ iwájú, they can. So èmi fẹ́ tá a bá ń sọ náà, ká sì máa jẹ́ kí hope máa wà fún àwọn tó wà nílé, tó jẹ́ pé ìgbẹ́kẹ̀lé wọn Nàìjíríà nìkan, because for some of us tá a wà l'abroad náà, a ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, especially lórí ọ̀rọ̀ immigration. You will be passing through a lot of things, irrespective that you should travel. Lọ, like Japa always say, go. Tó bá fẹ́ lọ, kò sí offence ńbẹ̀. Ẹni tó bá fẹ́ padà, kó padà sílé. Ẹni tí ò bá ní padà, kò ní padà. But at the end of the day, àwọn èèyàn wà ní Nàìjíríà tó jẹ́ pé that is the only place they can truly call their own. How do we help them? How do we support them? Wọn ò lè ever wọn ní connection yẹn láti travel, but nínú Nàìjíríà yẹn, opportunities wà fún wọn. And that's why I always tell some of the youth, try and identify what you can do tó o bá ti léyàn. That's what I did then. Ọmọ oníbi níran ni mí. Bàbá mi ò lówó lọ́wọ́, wọn ò lówó lọ́wọ́. He works at the University of Ibadan, but at the end of the day, I moved out to go and join the civil service. I was doing my job, you understand? But at the end of the day, he was not happy with me. 3 months tí mo fi ṣẹ́ sílẹ̀ ní bàbá mi kú. So at the end of the day, we still have, mo ti dá abroad tán báyìí ní ta ti ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Àárò ilé ló ń sọ wá lójoojúmọ́. The only place you can truly, tí n bá wà ní Naija, mo máa ná sẹ́ni. Èmi àtàwọn òyìnbó yẹn à ń sọ̀rọ̀. Tẹ́ bá rí bí gbogbo wa ṣe ń rẹ́rìn-ín tá à ń ṣe, level ti wà náà. Tẹ́ bá máa padà lọ sí Nàìjíríà, ẹ lè wà ní level tẹ́ ẹ wà tẹ́lẹ̀ mọ́, tẹ́ ẹ wà ń Kétu nínú yàrá kan. Bó ṣe wà nìyẹn. Jápa everywhere in the world. Tó o bá lo 10, 20 years níbì kan, tó o bá move forward, problem wà. Class wà l'Amẹ́ríkà. Àwọn area kan wà tẹ́ ẹ lè lọ gbé, tẹ́ gbúdọ̀ ronú sí.
Mr. Ọ̀gbẹ́ni.
So mo ti ní after many years náà l'abroad, mo ti gbà pé mo belong sí class kan. Tí n bá ti lè meet up pẹ̀lú class yẹn, mo ti ní issue.
Mr. Mr. Ọ̀gbẹ́ni.
Nàìjíríà ń try láti sọ nǹkan kan.
Mo fi owó àti ọmọ mo fi dín yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
A ó ti máa pọ̀ ju olúwẹ̀ ò ní lè mímọ́ o. Ẹ jẹ́ kan fi ṣòwò, ẹ fi ṣòwò nìkan, ẹ má
Mo jókòó sí
Àdẹ rí nǹkan kan àárí.
fọmọ.
Mo jókòó síwájú shawarma. Ọmọ yẹn, wọ́n máa repair engine generator rẹ̀ ní every day, bíi 2 days, 3 days. Mo dẹ̀ pé kí ló ń ṣe shawarma, kí ló ń ṣe kíní, kí ló dé tó ṣe solar? Ó lóun ò rówó kó jọ ni. Fast forward, we finance the loan of this girl. Anybody tó bá ń gbé Ìbàdàn, you can go and verify it. Nana Shawarma in UI, ₦4 million pẹ̀lú interest. Ọmọ yìí ń san 477 every month. Within a year, ọmọ yìí sanwó tán. Today, For more than 6 months, ọmọ yìí ti ń lo solar yẹn. And do you know why I say you should move forward? Ọmọ ni pé ibẹ̀ ni business financing of solar èmi àtàwọn partner mi ṣe start ní Nàìjíríà. We have done over half a billion naira. If you go to some saloon, let me give you another saloon. Bọ̀bọ̀ yẹn ń san 600 and something fún wa ní every month. Ó wà níbi Bódìjà, Lakeside Saloon. If you live in Ibadan, I'm giving you fact. Lakeside, go and go there today in Bodija, Ibadan. Àwa la finance saloon rẹ̀, solar rẹ̀, 622,000 lọ́mọ yìí ní ó ń sọ saloon Ìbàdàn. Sí ẹlòmíì gan wà ní Canada, kò rí 600,000 kó rí save ní oṣooṣù lẹ́yìn expenses. Like I do tell people, you are not useful for Nigeria if you cannot locate the problem of people and solve it. It is not about talk. Like I do say, it's a win-win for us. Àwa make owó and solve the problem wọn. Tí Lakeside bá sanwó ẹ̀ tán nísìnyí, just imagine kéèyàn máa rí 600,000 every month in Nigeria. You need to, like we do say, we don't tell you to go and reside in Nigeria. It's stupidity if I should tell you that. But when you are not solving problem of people, sometimes you don't have the right to talk about that country because we have a lot of problems. It's not all about talk.
Ok, Mr. Neyo, dà pé àwọn èèyàn fẹ́ kí n land, wọ́n ti ní no now. Mr.
Oh yeah, continue.
Neyo, ẹ kàn jẹ́ kí n land náà. Ẹ ṣé gan tí ẹ pín mi lẹ́yìn lórí ọ̀rọ̀ yẹn. Ẹ understand. Mo rí tẹ́nìkan sọ pé that man will be APC, mo kàn bú sẹ́rìn. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ reality, òṣèlú àti ethnicity ó ti mú ká má gbọ́ra wa yé mọ́ ní Nàìjíríà. Ẹ ti understand. Mò ń sọ wípé mo wà on ground ní last week. Expectation mi ni pé ẹ believe pé, ah, bọ̀bọ̀ yìí ó máa nǹkan tó ń sọ will be real. Nǹkan tèmi rí ni àwọn observation tèmi pé kí ni àfojúsùn wa, kí ló máa padà ṣẹlẹ̀ sí wa. Ṣé mo pa àwa ń kúrò? Ṣe bẹ́mi náà wà lóyìnbó ni mo wà lóyìnbó. Ṣe bí gbà tí mo ti dé bí fourth age, mo ti 5 years, 10 years, 15 years, 20 years, àwọn ìrònú yẹn, ṣe rí stages tí mo mention yẹn ló ní oríṣiríṣi ìrònú ló máa ní ìpele tẹ́ máa wà tẹ́ máa wò pé, ah, ọmọ ọmọ, mo jẹ́ wà bored a little bit o, kí ló ń ṣẹlẹ̀? Ó dàbí pé mo fẹ́ lọ Nàìjíríà. Ẹ ti understand? But kò sí nǹkan kan tó bad nínú pé kéèyàn wò pé mo fẹ́ kúrò ní Nàìjíríà for now. Kò sí nǹkan kan. But nǹkan tèmi ń sọ ni pé àwọn tí wọ́n wà nílé tó jẹ́ pé ẹsẹ̀ wọn báyìí ó múlẹ̀ kẹ́kẹ́kẹ́ ní báyìí, wọn ò tiẹ̀ bá ṣe rí gbogbo nǹkan tá à ń sọ níbí báyìí, kò sí nǹkan kan tó kàn wọ́n. Wọn ò fẹ́ jápa lọ sẹ́ni, wọ́n kàn fẹ́ opportunity yẹn. And that is why tèmi máa ń try láti navigate wọn to the little little opportunity tó wà on ground. Ṣé wàá rí nǹkan kan tí mo observe jápa, òun ni pé ṣe rí àwọn ọ̀dọ́ wa, wọn ò fẹ́ ṣiṣẹ́, wọ́n yọ̀ lẹ́kú.
Ah.
Kì í ṣe gbogbo wọn o. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe kan fún yín. Ní ọdún tó kọjá, exactly ọjọ́ kejì ìjọ tí wọ́n joyè kábíyèsí Aláàfin, ó dàbí pé 4th of May or 5th of April ní last year ni wọ́n fi bàbá joyè. So ó dàbí pé time yẹn náà lèmi náà joyè. So I came across a guy ní Ìbàdàn, ní side Mọ́níyà, tẹ́ bá ń lọ sọ́nà Ìsẹ́yìn. So kò níṣẹ́, ó lóun òun wáṣẹ́, òun ò jẹ́ níbi tóun máa gbé. Bàbá, mo pick up ọmọ yẹn, mo jẹ́ fi síbì kan pé ókè, máa ṣiṣẹ́, ibi tó máa máa sùn rèé, ibi tó máa gbé rèé. Mo lọ ra nǹkan sínú ilé yẹn. Kí ni mo fẹ́ fààyàn ń bẹ̀? Bàbá, kò lò tó ọ̀sẹ̀ 3 tó fi kó gbogbo nǹkan tó wà nínú ilé yẹn pátápátá. Tó take off, ó sá lọ.
Ó kó sá lọ.
Èmi náà wá jókòó, mo wá ní èmi nínú Nàìjíríà, mi ò ní láti wà ń bẹ̀ tán fi máa mú ẹ. Ó sá lọ. Bàbá, mo yẹ gbé fóònù mi nìyẹn o. Wọ́n scan ẹ̀ through the phone. Mi ò kúrò nínú ibi tí mo wà yìí tán fi bá mi mú lọ sí police station. Mo sì ní fídíò ẹ̀, ẹlẹ́dàá ń gbọ́. Nígbà tó mo wá ní kàn ṣe fídíò pẹ̀lú ẹ̀, mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo níjọ́ tí mo rí ẹ, kí ló sọ fún mi? Ah, báyìí báyìí báyìí, ayé ló ń ṣe òun sá, ẹ má bínú sá. Mo ní ayé ò ṣe ẹ, ọ̀lẹ ló yà, olè, olójú kòkòrò òun ní. And the plan was to make him the manager of the farm that is worth 2 acres. Bó ṣe lose opportunity yẹn, òun nìyẹn. Ẹ wá láti ìgbà yẹn, the fear of relying on anybody, that's one out of it o.
Ó tún lọ sọ́wọ́.
Àti really tá a bá wáṣẹ́ náà tó jẹ́ pé gbà tó débẹ̀ ní level 3 ní federal government, at the end of the day, Ṣe ló ń lọ ń gapá sọ̀gá ẹ̀ tí wọn ò jọjọ́ ń ṣẹgbẹ́, tó máa wọ short knicker, tá lọ máa rìn bọ́gà ẹ̀ nínú ilé. We have seen people like that. So nǹkan tèmi ń try láti sọ ni pé àwọn èèyàn ò tiẹ̀ fẹ́ kọ́ṣẹ́ mọ́. Wọ́n fẹ́, everybody fẹ́ máa gun ọ̀kadà owó ojúmọ́, and that is an issue tá a ní ní society as it stand. Irrespective, àwọn tí wọ́n gbọ́n, wọ́n gbọ́n. Àwọn tí wọ́n make use of opportunity, wọ́n make use of it. But at the end of the day, we need to be able to portray ourselves in a better way tó jẹ́ pé àwọn opportunity tó wà ńlẹ̀, à á lè lò wọ́n, because tá a bá prepare ara wa, we will not even, tá a bá dé abroad, à ní lè ṣe nǹkan kan. Òun lẹ ṣe máa ń rí many of them tó ń bá dé abroad náà, some of them become nuisance, because you still have to read. Jápa, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń ṣiṣẹ́ ní warehouse gan nílùú òyìnbó, you have to read, you have to be able to understand manual lifting, health and safety and all that. Kò sí bó ṣe daft tó, you must read something. But we don't want to do all of those things. Ó jẹ́ nǹkan tó fún mi ní concern, because tá a bá ń sọ̀rọ̀ ìjọba, àwa máa ń blame ìjọba dáadáa from A to Z, but tá a bá tún wá padà sẹ́yìn náà, tá a tún wá àwọn tá a fẹ́ fi replace àwọn tó fẹ́ kúrò, ibo ni Nàìjíríà ń lọ? Ṣé a ti ready? Kí ni nǹkan tá a fẹ́ ṣe? Those are the concern tá a ní. So téèyàn bá ní opportunity láti travel, do it and travel. But many of the people tó fẹ́ travel, make sure that you travel in the right way, because tó o bá débi tó ń lọ, tí kinní yẹn ò bá work, ṣágbára ẹ lè gbé? Bí mummy ṣe stand firm, àwọn náà mention wọn ní ẹsẹ̀ tí ń dùn àwọn lápá kan. Ordinarily, tí wọn bá pass through gbogbo stress yẹn, ó ṣeé ṣe kẹsẹ̀ yẹn má dùn wọ́n. So àwọn nǹkan tèmi fẹ́ ká máa wò nìyẹn. Kì í ṣe pé kò sí future ní Nàìjíríà. A lot of people want ká condemn Nigeria totally. I won't do that totally. I will tell you a little thing increase tí mo rí. I will tell you things that we can do tá a tẹ̀ máa gbàgbé government sẹ́gbẹ̀ẹ́ kan. Tá a bá jẹ́ fẹ́ condemn government, a máa condemn wọn totally. But fún àwọn tọmọ kan bá pè mí ní ìsìn, mo mọ nǹkan tá a máa ti máa sọ fún, ti máa sọ pé this is what we are going to do, because tí n bá wà on ground, that is what I will do. But if you have the opportunity, ẹnìkan sọ fún mi, ó lóun fẹ́ travel, ah, ó ní through student. Nígbà tá a jẹ jókòó, UK ló fẹ́ lọ, a jẹ jọjọ wò ó, the least cost tá a rí was £18,000, which is about 40 million. Mo ní tí n bá kó 40 million yẹn fún ẹ, ṣé wàá padà bá mi sọ̀rọ̀ àti travel? Ah, ó ní rárá o bàbá, báwo ló ń ṣe máa tún máa travel nígbà tó ń bá ní 40 million? Meanwhile, a lot of people ń lo 70 million tí wọ́n fi ń wá sínú UK. How do they get the money back? And that is where the issue of stress and everything come in. So we must be ready tá a bá fẹ́ jápa, so that the issue of jápadà will not become a fasting for us. I will leave it at that, with the hope that Nigeria will become a better place for all of us. Thank you.
Ọ̀gbẹ́ni.